Tó a kí gbogbo àwọn olólùfẹ́ wa. Ọ̀rọ̀ kan bẹ tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀yìn ìgbà tá a parí ètò lẹ́ẹ̀kan. Bí mo dẹ̀ ṣe rí tó ṣẹlẹ̀ yẹn, mo yí kọ́ńdú. Ọlọ́run ṣe DJ Babjé sùn, àmọ́ Ọlọ́run tí ò ní fún ọ̀tá lọ́rọ̀ sọ lórí mi. Ayé bọ̀bọ̀ mọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, àmọ́ ńgbà tí yóò fi yá iná àti iná mo ra kà ẹ̀yìn mọ́tò mo ti lọ jẹ́, mo jẹ́ lẹ́yìn mọ́tò. DJ Babjé, mo jẹ́ lẹ́yìn mọ́tò.
Bàbá. Ẹ lọ jẹ́ lẹ́yìn mọ́tò. Ṣé ṣàṣe?
Ẹ.
Ṣé ṣàṣe tí mò ń rò?
Èmi ẹ mu sìgá.
Irọ́ o.
Ṣé mo máa mu ọtí ni?
Ìyẹn kọ́.
Ẹ sọ̀rọ̀ pé kí n gbọ́ yín dáadáa.
Irọ́.
Ìwá ni.
Ẹnu mi ò gbà ni.
Ọ ẹnu yóò ṣe ní gbà.
Ẹnu mi ò gbà.
Lọ́ndì fọ́ tí mo tégbé tìrẹgbé tégbé tìrẹgbé.
Irọ́.
Ok, nǹkan kan bẹ lọ́wọ́ mi o. Ìyẹn wá kéré. Kékeré náà ló ń di nílá.
Ẹ bẹ́ẹ̀ ni, kékeré náà lábẹ́ dẹ̀ ń kéré.
Ayé gbẹ̀ngbẹ̀ tàbátì àdàmọ̀kálẹ̀ kan.
Ah. Fáwọn ọ̀tá wa.
Mo ní tí n bá fẹ́ jẹ́ kó ló má jẹ́ kí ẹ padà rántí. Ayé bọ̀bọ̀ mọ ìbẹ̀rẹ̀ kínní yẹn, ó flash tí wọ́n ta wì nígbà tí wọ́n gbọ́ rí.
Mo mọ̀ bẹ̀rẹ̀, mo mọ̀ tán.
Ẹ mọ̀ tán o.
Mo mọ̀ tán, ṣùgbọ́n pẹ̀lú tó wà lọ́wọ́ yín, ìmọ̀ kankan tó bá wá dọ̀la o.
Tó bá dọ̀la.
Mo wá lè narrate story fún yín pé bó ṣe jẹ́ rè.
Pé ẹ mọ̀ rò pé nǹkan bá tẹ̀.
Ọ̀la Mi ò retí kankan lọ́wọ́ yín, ṣùgbọ́n lónìí à ń retí kan lọ́wọ́ Rárá, ìmọ̀ kankan.
Ẹ kú sọ́kàrò fúyẹ́. Ètò ẹ gbọ́ tẹ ẹ wò mí.
Ẹ fóònù lèmi ń wẹ̀ lórí ẹ̀ mú wò yín tó bá dọ̀la o.
DJ Babjé. DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ wa lè jáde.
Ìyàlẹ́nu tó wà bí kíní yẹn, mo jẹ ọ̀lẹ́ lọ́sàn-án yìí o. Ṣé ẹ mọ̀ tán pè lọ́lẹ̀?
Ẹ̀ ànígbà wo?
Ẹ gbọ́ rí.
Ànígbà wo, Aláàjì?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ bá jọ parí studio tá a wà nígbà wo?
Ẹ mọ̀ pé mi ò gbé lù rí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ gbẹ́lu lè ń dápẹ́ pa fùfú. Ṣé ẹ tí ò gbẹ́lu mọ́ dápẹ́ pa fùfú?
Ẹ mo máa ń gbọ́ tó máa ń sọ ni.
Ìgbàlẹ̀ wa jẹ́ tẹ̀ jẹ́ ká mọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Lọ́ọ̀lẹ̀ tẹ ṣe mo pè bá ayé sì ta wọ̀ ẹ́.
Ẹ mo gbọ́ lórí fóònù pé àìrò breaking news wo lélẹ́yìí lèmi ṣe táwọn àmì gbọ́n gbẹ̀jẹ̀ ẹ̀.
Nílẹ̀ yìí. Ẹ wá gbọ́, ẹ ti lẹ́ẹ̀ gbọ́ o. Ẹ má jẹ́ kó wá di lọ́la bọ́tùnla kẹtùn wá lè gbọ́ o.
No, ẹ̀yin ní sọ pé èmi ò ní sọ pé mo gbọ́.
Ó gbọ́ ń gbọ́ náà ń gbọ́ ń gbọ́. Ṣé ẹ gbọ́ gbà tí mo jọ lẹ?
Mi ì gbọ́ kankan, ṣùgbọ́n nínú tètò bá ń lọ, mo lè narrate story, ṣùgbọ́n lónìí
Kọ̀sáde jẹ mọ́lẹ̀.
Mo tó wá jọmọ́, ṣùgbọ́n lónìí yìí o, kò jọmọ́ kankan látọ̀dọ̀ tèmi.
Ọ̀dà ẹ̀yin aráalé, èmi kì í yín. Ẹ rí kí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé
Náà jọ kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀lẹ́ ọ̀lẹ́ ọ̀lẹ́.
Ọ̀lẹ́ alápá máa ṣiṣẹ́ mú un.
Ìròyìn kan tá a ti ẹ̀ gbé wá ọjà mọ́rùn kan tẹ́ sọ yẹn, àyè gbẹ̀gbẹ̀ jẹ́ mọ̀ pé ọkùnrin kan ń bẹ, wọ́n ní àgbẹ̀ lónítọ̀.
Mo ṣe ń gbọ́rọ̀ yín dáadáa, gbogbo tẹ̀ ń sọ látẹ̀ kan, speaker.
Ẹ mọ̀ jẹ́ sọ pé ẹ padà gbọ́ mọ́ o.
Speaker etí mi ò clear.
Yìí sì lẹ́wàá lẹ́ padà gbọ́ o.
Mi ò mọ tẹ́ ẹ tẹ́ bẹ́ẹ̀ yẹn, ó ti clear gan ní sìbẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí.
Àní mo jọ ọ̀lẹ́ lẹ́ẹ̀kan.
Kílẹ̀ tún tẹ̀, Aláàjì?
Ó ti yé mi, ẹ mọ́ sọ̀rọ̀ mọ́.
Kílẹ̀ tẹ̀?
Ẹ wá dákun, ẹ mọ̀ jẹ́ ń tẹ̀ nǹkan kan mọ́ tá yóò fi parẹ́ o.
Ok.
Ẹ ń gbọ́dọ̀ tẹ̀ nǹkan kan mọ́ sótú ti kí sáà ti clear báyìí.
Kò tí ì clear, bí a tẹ bá bọ́ sórí ètò.
Irọ́, à sọ̀rọ̀ ọ̀lẹ̀ mọ́.
No, mi sí mi gbọ́n tẹ̀ ń sọ.
Àní kò sọ ọ̀lẹ̀ ọ̀lẹ̀ no.
Aláàjì, ẹ̀ sọ̀rọ̀ sí mic, mi gbọ́ kàtẹ́ sọ.
Kò sí ọ̀lẹ̀ mọ́, ọ̀rọ̀ gidi la fẹ́ sọ báyìí.
Bí a tẹ bá bẹ̀rẹ̀ program, bí a máa gbọ́ kàtẹ́ sọ, ó dà pé ó lọlẹ̀.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ok, ọkùnrin kan ń bẹ, àgbẹ̀ lóko rẹ̀.
Kílẹ̀ tẹ̀ nísìnyí, ó clear nísìnyí báyìí.
Ṣùgbọ́n mo jọ ọ̀lẹ̀ lẹ́ẹ̀kan.
Àbẹ̀rẹ̀ kílẹ̀ Aláàjì fẹsẹ̀ tẹ̀ Kí ló ta bá dé yìí?
Gbá nǹkan bẹ̀ yẹn.
Olúwa, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ má wàá jẹ́ ń gbọ́ lọ́la àbọ̀tún la pé ọ̀lẹ̀ kan ṣẹlẹ̀ jọ Tuesday o. Ẹ lẹ sọ pé kò clear lẹ̀ gbọ́ kankan báyìí o. Ọkùnrin yìí, wọ́n ní iṣẹ́ àgbẹ̀ ló ń ṣe.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Ẹ wo ọwọ́ àṣìṣe
Ẹni kò ṣiṣẹ́ a máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Aláàjì ó láwọn àdá kàtà mọ́ra lọ sùkúl, ó sẹ́nu sọ̀rọ̀ báyìí tá a máa ń tẹ̀ báyìí táwọn fi ń sànkó.
Tẹ́ ẹ bá rí ọ̀nà tí ọkùnrin yìí gbà tó fi ṣiṣẹ́ àgbẹ̀ rẹ̀, yọ ya ìlẹ́nu. Wọ́n lọ́kùnrin fẹ́ ìyàwó kan. Ìgbà tí ìyàwó ẹ̀ dẹ̀ ń bọ̀ wá fẹ́ ńgbà yẹn, wọ́n ló gbé ọmọ ọdún 4 kan, ó gbé wá fẹ́. Ọmọ ọdún 4 tá a wá ń sọ yìí, ọwọ́ ẹ̀ náà ló dàgbà sí i. Àfi bó ṣe dọjọ́ kan lọkùnrin bá dìpọ̀ bẹ̀rẹ̀ sí ní bọ́mọ yìí lájọṣepọ̀. Nígbà táṣìírí tú, tọmọ sọ fún ìyẹ́ bàbá mi ni Ó bímọ yẹn fún.
Ó bímọ yẹn fún.
Ìgbà táṣìírí tú tí ọmọbìnrin yẹn sọ fún ìyẹ́, Ọkùnrin dẹ́hùn pé ìyàwó máa bóun fa wàhálà ló bá sá lọ. Ìgbà tó yá láti Nàìjíríà pẹ́pẹ́pẹ́pẹ́, Ghana bíbá yìí ni wọ́n ṣáà ti ná gan. Nígbà wàá ná gan tí wọ́n padà.
Ta ló sá lọ?
Ìyẹn ọkọ tí ó ń bá ọmọ ìyàwó ẹ̀ sùn.
Ọkùnrin yẹn, ọmọ yẹn sùn ló sá lọ.
Ẹ̀ torí ìyàwó ẹ̀ yẹn gbọ́mọ yẹn wá.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún 4 ló gbé dé.
Ọmọ ti sọ fún yẹ.
Ó ti sọ fún yẹ. Bàbá yìí náà ló dẹ̀ tọ́jú ọmọ yẹn láti bí ọdún 4 tó fi wá pé ọdún 13 wà lọmọ tá à ń sọ yìí. Ó bọ́ ọmọ ọdún 13 ló ń bá lò pọ̀. Lédè kan, ìgbà tí wọ́n gbá mú, ṣé ẹ̀pẹ́ nǹkan ní iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa pẹ́ ni òṣìṣẹ́ yọ̀ jalè. Wọ́n nígbà sáàmù tí wọ́n gbé lọ ilé ẹjọ́, ìtadájọ́ sọ ni pé thank God pé kò wulẹ̀ kọ́ṣẹ́ kankan, kò ní sí ọwọ́, pé iṣẹ́ àgbẹ̀ náà wùlò wulẹ̀ ń ṣe, pé so kọ́ lọ ṣiṣẹ́ àgbẹ̀ yẹn fọ́dún 10 lọ́gbà ẹ̀wọ̀n, ń gbè pé igbó máa ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n.
Pẹ̀lú iṣẹ́ àṣekára.
Ẹ̀wọ̀n nígbè pé àgbẹ̀ wulẹ̀ ni, pé ó máa lè help wọn láti lè máa ro gbogbo àwọn oko lásìkò tó bá yẹ kí kó roko yẹ. Wọ́n sá ni wọ́n fún lẹ́wọ̀n ọdún 10 pé ó ń bá ọmọ ọdún 13 lò pọ̀ lọ́nà àìtọ́. Ẹ dákun, ṣé ọ̀nà tó tọ́ tiẹ̀ wà fún ọmọ ọdún 13 ni? Ọ̀nà wo lọ́tọ́ fún ọmọ ọdún 13? Ṣùgbọ́n bí ròyìn ṣe gbé ni pé lọ́nà àìtọ́ wọ́n ní ló fi ń bọ́ ọmọ yẹn lò pọ̀. Ìyẹn jẹ́ yọkan. Ẹ̀kejì, Sàràfà Àlì tí ó fẹ́ díje dupò gómìnà nìbàdàn, tó dẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ èèyàn tí ò kì í fèsì sí ọ̀rọ̀ ni. Àwa mọ̀ nǹkan tí ó dé, òun náà ti di ẹni tó ń jáde báyìí tó ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Mákindé. Barrister Sàràfà Àlì jáde síta, ó dẹ̀ sọ̀rọ̀ pé nípa ọ̀rọ̀ ìjínigbé tó wáyé l'Ógbómọ̀ṣọ́, ó ní jẹ́ mọ̀ pé Mákindé ò kì í gbọ́rọ̀. Ó ní ọ̀rọ̀ tí Mákindé ò dẹ̀ kì í gbọ́ yẹn, ó ní ló fa nǹkan tí wọ́n fi jí àwọn ọmọ yẹn gbé. Ó nítorí pọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti máa ń fún Mákindé ní ìmọ̀ràn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kó mójútó ọ̀rọ̀ ètò ààbò. Ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé àwọn èèyàn ní à Barrister Sàràfà dín Àlì sọ̀rọ̀ báyìí tẹ́lẹ̀, kí ládé tó náà wá di ẹni tó náà bẹ̀rẹ̀ sí ní gbéná wojú gómìnà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Mo ní ṣé kìí ṣe pọ́rọ̀ òṣèlú ti ń bẹ̀rẹ̀? Ṣé kìí ṣe pé bóyá wọ́n ti ń fò náà lọ́wọ́ pé ẹni tí ò bá kí ń sọ̀rọ̀ jáde wọn kì í dá mọ́ o, ìwọ náà yà tètè máa ju òkú ọ̀rọ̀ ránṣẹ́ o? Ọ̀rọ̀ tí Barrister Sàràfà Àlì tó náà sá sọ síta ni òun náà ti ta, ó ti ta gómìnà Ṣèyí Mákindé láyà báyìí pé carelessness ẹ̀ òun ni wọ́n fi jí àwọn ọmọ gbé. Tó ayé gbẹ̀ngbẹ̀, ọkùnrin tó dẹ̀ fún lẹ́wọ̀n ọdún 10, àwọn èèyàn ní ó yẹ kán síjú àánú ògbà tí wọ́n mú ni ìpè wọ́n ṣáà ti mú, kò dẹ̀ jiyàn wípé òun ọ̀bá alájọṣepọ̀. Wọ́n ní ṣùgbọ́n nìkan síjú àánú wò pé wọ́n ní bó ṣe wá nìkan síjú àánú wò òun yẹn, wọ́n ní ṣe náà ló yẹ kí wọ́n síjú àánú wò. Tó ibi tá a fẹ́ lọ lórí ètò àtàwọn ọ̀rọ̀ míì tá a sì tún padà mú bọ̀. DJ Babjé, ọ̀rọ̀ rẹ o, ẹ kí àwọn aráalé ká wọlé sórí ètò.
Bàbá. A kí gbogbo ẹ̀yin ará ilé pátápátá nílé lóko lẹ́yìn odi wípé ẹ kú dédé àsìkò yìí. Ẹ lágbára Elédùmarè, ẹ ìbànújẹ́ kò ní mọ́dẹ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ ìyọ́nú Ọlọ́run a máa bá gbogbo wa gbé. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Lápá bí a tún ti dé lẹ́ẹ̀kan sí náà lórí ètò yìí, ètò current affairs. Bímbọ́ Lágbájú lórúkọ tèmi tó gbé wọ́n sí.
Ìgbà tí mo pè yín sí, ṣe bẹ́ẹ̀ ṣàgbọ́ ṣe bẹ́ẹ̀ gbọ́ wàyé gbẹ̀gbẹ̀?
Adé lẹ́ẹ̀kan sí. Ẹ ò ṣe bí à ń ṣètò ní.
Ẹ sì gbọ́rọ̀ ọkùnrin tí mo ní àgbẹ̀ ni.
Ó clear.
Ọ̀rọ̀ Sàràfà nìkan.
Ó dán mọ́nà.
Ó tẹ̀ mọ́ra. Ọ̀rọ̀ mẹ́mẹ́ ńkọ́? Ẹ tún ti di Madam No Network lẹ́nu 1 second síta tó wà lẹ̀. Ó ti yé mi. Ẹ yá àmọ́ gbọ́ ni o.
Ó dà pé Ó yẹ ká ṣe service bóyá àbí
Òótọ́ ni. No, irọ́, ẹ nìkan ṣe sáfìsì ẹnu mi. Ẹgbẹ́ tó bá ti pè mọ́ínmọ́ín, ẹ wo jíjẹ àwọn àwò bíi statue Tinubu ti gbé síbi ọjọ́ ta.
Ṣe rí gbogbo ọ̀nà tó bá fi kú bá mi lónìí Aláàjì. Ọlọ́run ní Ẹ lè kú bá mi.
Olúwo ní gbà. DJ bá ti pé tó bá sọ̀rọ̀ báyìí, microphone máa ń gbìgbìgbìgbìgbì, ọ̀nà wa rẹ̀ ti ń wú àbáyé.
Ẹ lè kó bá mi.
Mo fìjà fún Ọlọ́run jà ní.
Ìrọ̀ ṣé sùn lè máa fìjà fún.
Mo fọwọ́ lẹ́rán.
Aláàjì, pàápàá nípa ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀ wò, ọ̀rọ̀ Barrister Sharafa Alli tí wọ́n fèsì sí ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé látàrí ìjínigbé àwọn ọmọ tó ṣẹlẹ̀ ní Oríire local government l'Ógbómọ̀ṣọ́, wípé àìkọbi ara
Àlí l'Ógbómọ̀ṣọ́. Àti pé àìgbọ́rọ̀ gómìnà Ṣèyí Mákindé.
àti Àìgbọ́rọ̀ gómìnà Ṣèyí Mákindé. Gbogbo ẹ̀ náà, tábánikà kó pọ̀ abẹ́ òṣèlú, ọ̀rọ̀ òṣèlú náà ni.
Ok, ṣé pé ìyẹn náà tó fẹ́ jọ tòṣèlú?
Ọ̀rọ̀ òṣèlú ni, torí tí wọ́n sọ pé àìgbọ́ràn gómìnà Ṣèyí Mákindé, ǹjẹ́ kí ni wọ́n ti ń bá gómìnà Ṣèyí Mákindé fà tẹ́nìkan ṣe tí wọ́n á ṣe?
Àwọn láwọn èèyàn ti ń sọ fún un pé.
Kì í gbọ́ ni àwọn akẹ́kọ̀ọ́ nọ́mbà sọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n láwọn èèyàn kan ti máa ń sọ fún
Kí ni ó yẹ kí wọ́n ṣe? Torí pé lóòótọ́ àti lódodo, ẹnìkan yìí mọ̀ tán, torí làwọn gómìnà ṣe máa ní special adviser, àwọn máa ní PA ní gbogbo ẹ̀, special adviser to the state governor on kìnìkan kìnìkan, special adviser to the state governor on kìnìkan.
Tó fi lórí agriculture.
Bẹ́ẹ̀ ni. So tọ́wá ní pé wọ́n ń bá gómìnà Ṣèyí Mákindé sọ, wọn àgbọ́ ni. Ǹjẹ́ kí ni wọ́n ń bá wọn sọ tí wọ́n gbọ́? Ṣé wọ́n ní ká fi kún agbára àwọn aláàbò tó ń ṣọ́ aráàlú ni kò tó ni, àbí ohun ìjà tí wọ́n fi mọ tí wọ́n fi ń bá wọn tí wọ́n fi mọ bá àwọn bandit jà ni wọn ò ní ni, àbí kí ni wọ́n ń bá wọn sọ tí wọ́n gbọ́? Ó yà mí lẹ́nu nígbà tí ìròyìn jáde, torí tá a bá ń sọ̀rọ̀ ní ọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, mi ò rò bóyá pé Barrister Sharafa Ali wọ́n tiẹ̀ jáde kí wọ́n sọ̀rọ̀ báyìí rí.
Ah, wọ́n sọ́rí o.
Ṣùgbọ́n ó yà mí lẹ́nu tó a fi mú wọn tán jáde sọ̀rọ̀ báyìí. Bóyá wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn máa wọn ni, àbí àwọn náà fẹ́ ṣe níṣe pé àìbá wọn sí bẹ́ẹ̀.
Láì bá wọn dá sí, torí wọ́n ní àìgbọ́ràn Ṣèyí Mákindé ni wọ́n fi jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ gbé l'Ógbómọ̀ṣọ́.
Ǹjẹ́ kí nìyí tó fi jẹ́ pé àìgbọ́ràn gómìnà
Lẹ́fi ní ọ̀rọ̀ wo ni àwọn ti bá a sọ wọ́n náà wọ́n rí.
Tí wọ́n jẹ́ ká gbé wẹ́ tó bá jẹ́ wípé lóòótọ́ àti lódodo, kó tó di pé ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, àìmọye ilẹ̀ Yorùbá tá a ti ń gbọ́ pé àwọn ajínigbé wọ́n ti ń àtàkì wọn tí wọ́n ń kó wọn, pàápàá jùlọ ní Kwara State, nípínlẹ̀ Kwara, nílọrin, àìmọye ilé ìjọsìn tí wọ́n ti ń yàtọ̀ tí ń kó wọn, àìmọye ibi tí wọ́n ti ń jí wọn gbé. Gbàdúrà tó ti ń dé Kwara, tó ti dé Ìlọrin, wọ́n ti ń wọnú ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ̀rọ yìí kì í ṣe gómìnà Ṣèyí Mákindé nìkan, gbogbo àwọn gómìnà nípínlẹ̀ Yorùbá, ipa wo ni wọ́n kó nípa ọ̀rọ̀ insecurity tó ń ṣẹlẹ̀? Torí níbi oṣù díẹ̀ tó kọjá lọ, Èkìtì, wọ́n jí àwọn ọmọ gbé ń bẹ̀, wọ́n jí àwọn èèyàn gbé ní Èkìtì, wọ́n jí àwọn ọmọ gbé.
Káàkiri káàkiri.
Lóòótọ́ náà ti rí àwọn kan o, ṣùgbọ́n
Ní Kwara, wọ́n tún ti jí àmì gbé níjẹta.
Wọ́n tún jí àwọn míì gbé níjẹta.
Almost every day ni.
So cherry alhaji tó máa ń jíyàn gbé ní Kwara, kò lè dùn mí. Èmi fẹ́ sọ fún ẹ pé wọ́n ṣe bẹ̀rẹ̀ ni, kò lè dùn mí. Tó máa ń jíyàn gbé ní Kwara, kò lè dùn mí.
Tí ẹ sọ̀rọ̀ ọkùnrin ọjọ́ òní rẹ̀ rántí.
Ó náà mo sọ kò lè dùn mí.
Òun náà ní Ibo lọ́wọ́ àti ibo association wọn wà sí.
So
Wàhálà ó yẹ kán lọ lock aṣọmọkùnrin yẹn lọ́rùn ni.
Lọ́ọ̀yà tó sọ pé òun sọ̀rọ̀ pé Sunday Igboho, so kálọ̀ àwọn tí Kálọ̀ máa fèsì àwọn bandit.
Àwọn ló yẹ kó kó síwájú sí.
So àlàyé tọrọ bandit tó máa ń jiyàn gbé ní Kwara bí Ìlọrin kò kàn mí, torí ìbá àwọn Ìlọrin náà ń gbọ́ nígbà tí Sunday Igboho débẹ̀.
Wọ́n dẹ̀ gbọ̀ngbà tọkùnrin yẹn lòun àwọn ò fẹ́ rí mọ́.
Àwọn kan tó sọ pé Sunday Igboho dé lu àwọn kò lọ kí emir Ìlọrin kó tó lọ bẹ̀rẹ̀ nǹkan tó ń bẹ̀rẹ̀. Wọn kálukú ń sọ tiẹ̀. So tọrọ bá ní bá ṣẹlẹ̀ níbẹ̀, alájì kò kàn mí. Ìtafẹ́ ni wọ́n ń rí. Ṣé bí wọ́n ní pé Olóyè Sunday Igboho wọn fẹ́ràn Fúlàní, àwọn tá a sì ṣe bandit ní ẹbí Fúlàní ni wọ́n, ẹ Fúlàní pa Fúlàní náà ní kájọ máa ń ran ní apá abẹ́yẹn, alájì. So
Ayé gbẹ̀gbẹ́ ní ọkàn wọn.
Ọ̀rọ̀ tí Barrister Sharafa Ali sọ, gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá ló bá yọ pátápátá pé ipa wo ni wọ́n ń kó nípa ọ̀rọ̀ insecurity orílẹ̀-èdè Nàìjíríà? Torí pé tó wá jẹ́ kí wọ́n ṣe ń gba owó ni wọ́n ń ṣètò ààbò nílùú, kò yẹ kí insecurity máa dẹ́rù bà àwọn èèyàn ní pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn gómìnà wa, àtẹnujẹ ìmọ̀tara nìkan ni wọ́n mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ohun tí wọ́n mọ̀ nìyẹn, owó tí wọ́n kó jẹ àtowó tó fi máa lé second term làwọn gómìnà pátápátá nípínlẹ̀ Yorùbá ni wọ́n mọ̀. So ọ̀rọ̀ tí Sharafadé Ali sọ nípa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé àìgbọ́ràn wọn, gbogbo ilẹ̀, gbogbo Yorùbá state ni gbogbo wọn ò gbọ́rọ̀ pé kí wọ́n gbogbo insecurity ń ṣẹlẹ̀, ipa wo ni wọ́n kó, kí ni wọ́n ń ṣe láti dẹ́kun insecurity? Ìgbà tó ṣẹlẹ̀ sÓgbómọ̀ṣọ́, gómìnà fìgbà kan jáde wípé ààrẹ orílẹ̀-èdè, federal government, wọn bá wọn dá sí i. Ǹjẹ́ sẹ́yìn fọ̀rọ̀ lọ federal government kó tó di pé federal government àwa dá sọ̀rọ̀ state? Wọ́n tó jẹ́ governor state ó fọ̀rọ̀ lọ federal government, ẹni federal government wọn á dá sí i. At the end of the day, àwọn federal government náà ni wọ́n gba àwọn ọlọ́mọ yìí jáde. Lẹ́yìn ọ̀rẹ́ yìí ní gómìnà Ṣèyí Mákindé tó sọ wípé ẹ bó ṣe káwọn ọmọ yẹn jáde, foul play wà ń bẹ́ẹ̀.
Ìtumọ̀ ẹ̀ ni pé bóyá ìjọba lọ́wọ́ ń pẹ̀ àbí wọ́n mọ̀ sí i. Àwọn tí gómìnà Ṣèyí Mákindé là ń fẹ́ invite, àwọn tá là ń fẹ́ invite Láti wá ṣèwádìí, àti rí wọn títí dòní.
láti wá ṣèwádìí. Mr. Seun, ẹ káàbọ̀ látàgègè, àti Fadékẹ́, ẹ káàbọ̀ láti UK.
Láti máa sọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn bí ọ̀rọ̀ òṣèlú, bí ọ̀rọ̀ òṣèlú ni wọ́n máa mú jáde. Ọ̀rọ̀ tí Barrister Sharafat tí wọ́n fi béèrè lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé.
Àbí ká ní ọ̀rọ̀ tí wọ́n fi tákù gómìnà Ṣèyí Mákindé.
ọ̀rọ̀ tó fi takò wọn, ọ̀rọ̀ tó pọ̀ tó dúró, torí pé gómìnà Ṣèyí Mákindé náà, àwọn náà máa ń takò àwọn ìjọba àpapọ̀.
Àbí wọ́n ń dábọ̀ ẹlòmíì.
So táwọn téèyàn máa ń takò àwọn náà pé àìgbọràn wọn ni. Inú wo bàdùn tí gómìnà Ṣèyí Mákindé bá lè jáde pé kí ni àìgbọràn mi, Ká fèsì fúnra wọn o, tàbí káwọn gangan bíi Barrister Sharafat pé àìgbọràn mi wo Ọ̀rọ̀ bá mi sọ tí mi ò gbọ́ràn bẹ́ẹ̀ rí o, kí wọ́n sọ fáwọn èèyàn bẹ́ẹ̀.
Ká fèsì fúnra ra wọn. Ọ̀rọ̀ wo ló ti bá mi sọ o?
Aláàjì, kí n bọ́ sí apá bíi kejì tí Mr. Àgbẹ̀, Mr. Farmer. Aláàjì, ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀, ọ̀rọ̀ tó ta kókó ni o.
Ọwọ́ aláwọ̀ yẹn sọ pé bó ṣe bẹ̀bẹ̀ yẹn, wọ́n ní ṣe olú ẹ̀kan síjú àánú wò.
Àwọn tó dàbí tiẹ̀ náà ni, torí wọ́n máa sọ pé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ lájìyà ẹ̀ṣẹ̀. Lóòótọ́, ọkùnrin lè fẹ́ obìnrin tó jẹ́ tó ti bímọ rí, tí Ọlọ́run bá kó wọn pọ̀, tó bá dẹ̀ ní understanding ara wọn.
Àbí nígbà bá ti nífẹ̀ẹ́ ara wọn bẹ́ẹ̀.
Ṣùgbọ́n jọ́ tún di pé ọkọ tó fẹ́ obìnrin yẹn, ó wá ń bá ọ step daughter lápè tí obìnrin yẹn mú wá nulẹ̀ tí ó bí fẹ́ lómi.
Step daughter ni.
Tó bẹ́ẹ̀ wá tí ń bàlágà, tó wá ń bá sùn, á rí i pé kùdìẹ̀kudiẹ yẹn, ọwọ́ ìyá ló ti wá.
Ok, sọ́wọ́ ìyá ló ti wá.
Ọwọ́ ìyá ló ti wá. Ó yẹ kí àti ní lọ́kàn wípé ọmọ tó mú wá bí obìnrin ni.
Alhaji Tajudeen Adio.
Ọkùnrin táwọn dẹ́ fẹ́
Bàbá àdínní wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò.
Kì í ṣe bàbá ẹ̀. So ó yẹ ká máa fi àyè ọjọ́ ìjàlẹ̀ yẹn ní kókó, yẹ ká máa fi gap sílẹ̀ kí ọmọ yẹn àti bàbá kájọ máa wà pọ̀.
Ẹ kí grandma àfilẹ̀ kan sí fún ọjọ́ bí wọn.
Àti ìparí ètò.
Ok, n fẹ́ kẹ́ ẹ gbàgbé ni. Ẹ jẹ́ kí mi sáré kí wọn. Grandma àfin lẹ́ẹ̀kan sí ló kọ gbogbo, ẹ jẹ́ kí n ló kọ ara mi nìkan tọ̀rọ̀ àbèjì ọ̀ràn yìí sì wọ́n mọ̀ sọ pé àwọn ọ̀ràn mi ṣẹ́.
It's all right.
Mo kò ní ẹ má wulẹ̀ ṣe sọ́ra yìí, kò ní ìdíkẹ́ sọ kankan. Grandma àfin, àtúnkì lẹ́ẹ̀kan sí o wípé ẹ kú ọjọ́ bí èní o, ẹ̀mí yá sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ sì pẹ́ fún wa o lágbára Ọlọ́run. Ẹ ti ṣètọ́dún àtòjọ péjú ṣètọ́dún tó ń bọ̀ ni. Gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ti bá wa wish grandma àfin happy birthday, àdúpẹ́ lọ́wọ́ yín o. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, àwọn náà ní ká bá wọn kí grandma àfin pé wọn kú ọjọ́ bí òní o. Tó ayé gbẹ̀gbẹ́ máa bọ́rọ̀ yín bọ̀.
Irú ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, irú ọmọ tá à ń sọ yìí, ó yẹ kí ẹ ti prepare ọjọ́ báyìí kalẹ̀. Pé irú ọmọ yìí o, bóyá boarding school ni a máa wà, tó bá tún wálé fún ọlúdé gan, ìyá máa make sure wípé kò kì í sí ààyè yẹn láàrin ọ̀, torí kò sí ní tí ò lè ṣẹlẹ̀.
Kí sowó yẹ ká ti fààyè yẹn sílẹ̀.
Táwọn kan máa ń sọ pé ẹyin tọkùnrin yẹn ṣe òdà, tọkùnrin yẹn ṣe òdà, àìmọye ọkùnrin tó ti ṣẹlẹ̀ sí, kò dẹ̀ sẹ́ni tí èṣù ò lè ṣe. So obìnrin ló yẹ kó ti avoid irú nǹkan báyìí láti lẹ̀, pé kí irú nǹkan báyìí lè ṣẹlẹ̀, kí bàbá yẹn máa lájọṣepọ̀ pẹ̀lú ọmọ yẹn. Òye sọ pé ẹbí yẹn, ọwọ́ ìyá yẹn ló wà.
Ọwọ́ ìyálẹ̀ yìí gbé sí. bẹ́ẹ̀ ọkùnrin fúnra ẹ̀ tó wá tó ṣe gbérùgbèsè ẹ̀.
Ọwọ́ ìyá yẹn ló gbé sí. Ọkùnrin tó ṣe náà, òun náà jẹ̀bi. Tí ìyá yóò bá fi àyè yẹn lẹ, ọkùnrin ò ní jẹ̀bi. Nígbà tọwọ́ ìjọba dẹ̀ ti bá tó ti ní kó lọ roko.
Ẹ̀wọ̀n ọdún 10 wọn lọ́rọ̀ ẹ̀ di oko náà ló wulẹ̀ ń ru tẹ́lẹ̀.
Ó tó bẹ́ẹ̀ ojú bẹ̀rẹ̀ tó táwọn kan máa ń sọ pé ó yẹ kán dáríjì ni, kò yẹ kán dáríjì. Nǹkan tó ṣe ó kù díẹ̀, ọmọ yẹn ò tí ì ju kálọ́mọ tó ti ju 18 years lọ ní wọ́n jọ lájọṣepọ̀ lábẹ́ Ọ̀rọ̀ mi ni ò bá jẹ́, ṣùgbọ́n ọmọ 13 years, ó kù díẹ̀ káàtó.
Ọ̀rọ̀ míì ni ò bá tún jẹ́.
Ah, ẹni irú ẹnìkan bí ọjọ́ díẹ̀ àbí oṣù bíi díẹ̀, ẹni ẹ fọ̀rọ̀ lọ̀ mí wípé ibi tó ń gbé,
Ẹ̀yọ̀.
pé òun fẹ́ kú òun bẹ́ẹ̀. Ṣe ń gbọ́? Ó lóun fẹ́ kú òun bẹ́ẹ̀ torí pé òun ti fẹ́ lọ ní ọkọ, òun fẹ́ lọ ṣèyàwó, ṣùgbọ́n ẹni tó ń fẹ́ fẹ́, òun ò lè kó ọmọ méjèèjì yẹn lọ síbi tí ilé ọkọ tó ti fẹ́ lọ ní ọkọ. Ó wá fẹ́ jẹ́ káwọn ọmọ yẹn wà nínú ilé yẹn, ṣùgbọ́n àwọn ọmọ yẹn sì kéré, ẹni tó ń dágbé, ọkùnrin méjì ni wọ́n. Ó wá sọ fẹ́ tó jọ rẹ̀ tiẹ̀ pé tó bá ní ìdílé o, káwọn jọ pín owó ilé ìsan o, àwọn ọmọ tiẹ̀ tó jẹ́ obìnrin mẹ́rin, àwọn ọmọ tèmi tó jọkùnrin méjì, kẹjọ máa gbé pọ̀, màmá wò wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n ibẹ̀ lẹ́jọ́ tó kọ́ lè mọ tọ́jú wọn. Ìgbà tí yẹn wá sọ fún mi, mo ní tó dáa ni, ṣùgbọ́n wàhálà wà ń bẹ o. Ó wá ní wàhálà, mo ní ẹ padà fọmọdọ́ rẹ̀ kan ni o.
Níjọba ní kájọ máa gbé pọ̀.
Kájọ máa gbé pọ̀. Àwọn ọmọkùnrin tiẹ̀ ti ń bàlágà, àkọ́bí obìnrin tiẹ̀ náà ti ń bàlágà, kí ṣe gbogbo ni wọ́n náà wà nulẹ̀ tó a ti di pé àwọn èèpọ̀ jọ bára wọn sùn tí nǹkan mi ṣẹlẹ̀, ẹ padà jọ fọmọdé rẹ̀ pọ̀, ẹ padà jọ jẹ̀bi ni o. Ó better kó mọ̀ wulẹ̀ lọ gba ilé yẹn. Òun náà sì ni ó better kó sọ fọkọ tó fẹ́ fẹ́ pé ó fẹ́ mi tọmọtọmọ ni o, torí mo ti bímọ méjì. Ṣe ti rí báyìí pé kádìrì obìnrin náà fọ̀rọ̀ lọ yàn ni pé, "Ah, ọmọ mi o, màá mú lọ sọ́dọ̀ ọkùnrin tí mo fẹ́ fẹ́." Ààrẹ tí ó fọ̀rọ̀ lọ pé wá Má dẹ̀wò, tó bá tẹ̀ wá fẹ́ dẹ̀wò Má jẹ́ kọ́ ọmọ yìí wá closer sí ọkọ tó fẹ́ o.
Má dán wò. Bá sì fẹ́ dán wò. Àmọ́ wá jẹ́rìí ó ń tàn kí èso oníranù ìyẹn ò má ta ìwọ sáfà yẹn sílẹ̀.
Yẹn sílẹ̀. Bẹ́ẹ̀ ni, irú ó yẹ kí obìnrin bó ṣe nǹkan tó ṣe bú obìnrin yẹn jù ni pé ó yẹ kó nǹkan máa kó tó di pé ọkùnrin yẹn máa bọ́ ọmọ yẹn lájọṣepọ̀, ó yẹ kó ti máa rí fìrìfìrì ìrìn ọkùnrin yẹn àti ṣe sí ẹ̀sìn ara ọmọ yẹn nínú ilé. Ṣùgbọ́n àwọn obìnrin míì, wọn àbùkátà ìgbòyí tí wọ́n lọ tajà tí wọ́n wọlé òní wọ́n máa ń lé, wọn kì í ronú nípa ọmọ. So ohun tó ṣẹlẹ̀, Ẹbí bàbá wà ń bẹ̀, ẹbí ìyá wà ń bẹ̀.
Àbí kọ́ ṣàkíyèsí tó ń lọ káàkiri.
Ẹbí bàbá tó wà ń bẹ̀, òun ti fèsì ìjìyà tiẹ̀. Ẹbí ìyá náà tó dẹ̀ wà ń bẹ̀, ó náà máa fèsì ìjìyà tiẹ̀, torí pé inú ọmọ yẹn ò ní dùn sí ìyá yẹn títí láéláé. Bẹ́ẹ̀ ni.
DJ Babji, ní ṣókí, ẹ fi nǹkan lé torí mo fẹ́ ká ṣe ojú òpó lẹ̀. Ẹ̀yin ará ilé tẹ́ wà lórí ètò lábala àkọ́kọ́, ẹ̀ ń pa sọ fún pé n ta aṣọ lábala àkọ́kọ́, tẹ́ bá fẹ́ dá sí, ẹ lè papọ̀ mọ́ tẹ́lẹ̀ kejì. Tó ọ̀rọ̀ rẹ o, DJ Babji.
Nípa ti ibi politics lèmi máa gbà wọlé. Kó jẹ́ alákọ̀ọ́kọ́ ṣẹ́rí, àsìkò tá a wà yìí, òkú ọ̀rọ̀ máa máa lọ káàkiri, torí àsìkò tá a wà yìí, ẹni tí ó bá pèrè lóṣèlú tí wọn ò bá gbọ́ ohùn ẹ̀ lásìkò tá a wà yìí,
Pé tí wọ́n bá gbọ́ ohùn rẹ̀.
tí wọn ò bá gbọ́ ohùn ẹ̀, á jẹ́ pé wọn ò ṣe politics.
Pé ó gbọ́dọ̀ máa wá nǹkan sọ.
Ó máa máa wá nǹkan kan sọ ni. Ọwọ́ ta dẹ̀ wà yìí náà ni wípé kálukú máa máa ṣọ́ mistake ara wọn náà ni, because ẹni bí irú ẹni tó yẹ sọ yìí, Sharafa Lee, tí wọ́n jáde tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n ní mistake Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé ni. Nígbà tí issue yẹn ṣẹlẹ̀, kí làwọn idea táwọn náà mú wá sọ̀n board? Àbí àwọn náà ò lá idea táwọn náà lè mú wá ń gbà yẹn?
Ẹ̀fún wọn bára wọn ṣe ń gbà yẹn, wọn bára wọn sọ̀rọ̀.
Alhaji, ṣé wọ́n wá ń bára wọn ṣe ń sìn débi pé wọ́n máa advice làwọn wá fẹ́ wá mú wá ń sìn? Ṣé wọ́n fẹ́ advice ni àbí wọ́n fẹ́ dákún ohun tó wà lẹ̀? So kọ́ máa wulẹ̀ sọ nǹkan kan, but gbogbo wa pátápátá la ti mọ̀ wípé ọwọ́ tá a wà yìí, kálukú máa máa wá nǹkan sọ, wọ́n á máa wá mistake ara wọn ni. Kálukú máa máa wá mistake ara wọn ni, because níbo làwọn náà wà látijọ́ ọjọ́ yìí? Kí làwọn ìgbésẹ̀ náà táwọn náà bájọba gbé gẹ́gẹ́ bíi pé àwọn náà consign ọmọ Ọ̀yọ́ ni wọ́n, most of them? Tó bá ṣẹlẹ̀, tó bá jẹ́ pé àwọn ló ṣẹlẹ̀ sí, kí ni nǹkan táwọn ó dàgbà tí wọ́n wá sọ pé ẹ ẹ ẹ wọ́n sọ fún Governor Ṣèyí Mákindé kí wá lẹ́yìn ìgbà tí wọ́n wá sọ, tó bá wá jẹ́ pé yẹn, tó bá jẹ́ pé àwọn ni, kí ni solution táwọn máa wá? Kí ló máa jẹ́ solution tiwọn? Ó dàbí ọ̀rọ̀ tá a máa ń sọ ni tá a máa ní 1 million adviser, zero helper. Àwọn èèyàn lè advice èèyàn, àmọ́ at the end of the day, ta ló fẹ́ help? Gbogbo ń tọ́dẹ̀ sọ yìí, kí ni tó dálé lórí? Campaign ni, campaign ni. Kálukú ń fi mistake ara wọn ṣe campaign ni. Àwọn èèyàn ní ká wá jókòó ká rò dáadáa pé sọ̀rọ̀ tẹ́ni yìí sọ, ṣó lọ́gbọ́n nínú? Ṣé nǹkan tẹ́ni yìí sọ, ṣó lóye nínú débi wípé mo lè trust ẹ pé ká gbé ọ̀rọ̀ ilé ẹ, ọ̀rọ̀ ìpínlẹ̀ wa lé lọ́wọ́? Ẹ má kàn jẹ́ kí ọ̀rọ̀ dúdùn lásán kó tàn wá jẹ, because àsìkò tá a wà yìí, níbi tá a wà yìí ń sìn, ní season tá a wà yìí, a sì tún máa réyàn kan tó máa sọ wípé Òun o níbi tó kún wà yẹn, òun lè divert ẹ̀ wá sínú yàrá tòun tó bá fóun lágbára.
Kódà ó lè sọ pé òun lè sí lọ́nà tí pé yóò mọ ru sáwọn èèyàn lẹ́nu direct.
Direct níbi tá a wà yìí. So kò sí tẹ́rí ọ̀rọ̀ tó bá jáde ní wákàtí tá a wà yìí, kí kálukú believe pọ̀rọ̀ campaign. Tó bá bèèyàn kan jẹ́ fún ẹ, gbà ń pé campaign nẹ̀, torí kì í ṣe pé bóyá àwọn náà, tó bá jẹ́ pé àwọn náà ló wà lórí ìjókòó, ló wà lórí àléfà yẹn nígbà tí issue ìṣẹ̀lẹ̀, kì í ṣe pé bóyá àwọn náà máa rí nǹkan kan ṣe sí. Àwọn náà máa wojú, wọ́n á máa wojú Ọlọ́run ni. Torí nígbà tó ṣẹlẹ̀, gbogbo yín yẹ kẹ́ parapọ̀, kẹ́ gbé òṣèlú sẹ́gbẹ́ kan. Tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ni ẹ ṣe ń rò ní ẹ ṣe nítara lẹ ṣe nítara ọmọ ènìyàn sí, ó yẹ kẹ́ gbé tòṣèlú sẹ́gbẹ́ kan pé bàbá gọ́vnà Ṣèyí Mákindé, ó ti ṣẹlẹ̀ o, báwo làwa náà ṣe lè support n tó wà nílẹ̀ yìí, kí gbogbo yín kẹjọ fọwọ́sowọ́pọ̀ bọ̀, gbogbo yín náà ta kété pé àwa kúkọ́ la wà lórí àlééfà, kí gọ́vnà náà kò lọ ṣe fúnra. Gọ́vnà dẹ̀ ti ṣe bó ṣe yẹ kó lè ṣe, kò nídìí kẹ́ mú lẹ sọ̀rọ̀ pé ẹ àfọwọ́fà ẹ̀ ní àṣekínní kan ni campaign after election nìyẹn. Torí tó bá jẹ́ pé àwọn náà ni, mi rò báwọn náà lè ṣe kọjá tó tí gọ́vnà Ṣèyí Mákindé ṣe. Ẹni Ṣàràfà Àlì tá à ń sọ yìí, tabaníkà wò dáadáa, kí làwọn náà gbé ṣe ní gbogbo local government wọn, gbogbo ìlú bí tí wọ́n ti wá, kí làwọn lè tọ́ka sí pé àwọn ṣe? Kì í ṣe tabadẹ nìkan tọ́ka, a sọ pé kọ́ sọ pé ẹ àwọn la gọ́tà síbì kan, àwọn ṣomi síbì kan. Life mélòó lẹ ti impact àwọn ayé àwọn ọ̀dọ́ wo lẹ ti fọwọ́ tọ́ tó jẹ́ pé wọ́n ti di nǹkan tó jẹ́ pé ẹ̀yin gan lè ṣe, lẹ lè mú yàn gàn? Because ó máa ń yà mí lẹ́nu táwọn politician yìí bá jáde, ah, mo la gọ́tà síbì kan, àgbé transformer lọ ibì kan, ẹ àṣekínní kan, ẹ alọ́ṣomi síbì kan. After 4 years la tún tó máa rírun nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn wo lẹ̀ ń ràn lọ́wọ́? Àwọn wo lẹ̀ ní impact ilé ayé wọn? Àwọn wo lè jẹ́ wípé ẹ fún scholarship? Àwọn nǹkan tá a fẹ́ máa rí nìyẹn. Àwọn kì í ṣe pé kẹsàn pé ẹ ti la gọ́tà ibì kan, ẹ ti lọ grade ọ̀nà ibì kan. Láwọn nǹkan tó yẹ pé tí landlord association tó tí tọ́lọ̀ bá ṣe wọ́n, tọ́lọ̀ bá gbọ́wọ́ wọn sókè, tó bá dáwó láàrin ara wọn lè ṣe. So around the time tá a wà yìí, kálukú fi ń ṣe political kíní tí wọ́n ní. So ọ̀rọ̀ tí wọ́n sọ lọ́dọ̀ tèmi, àwọn náà fi kún campaign ni. Kálukú ń wá downfall kálukú, mistake kálukú, so that wọ́n á lè máa fi campaign. N tèmi rí sí àárín yẹn nìyẹn. Ká wá lọ sí ọ̀rọ̀ tí bàbá àgbẹ̀ lóòótọ́. Gẹ́gẹ́ bí ẹnìkejì mi ṣe sọ, ó kàn jẹ́ pé mo máa tako nípa ti ìyá tí wọ́n blame mi, èmi ò ní fi.
Ó wò ní tako mi, wàá sọ opinion tiẹ̀ ni.
Ọ̀dà tó bá yẹ pé kí n sọ opinion tèmi.
Mo rò pé inú ẹgbẹ́ alátakò làwọn ṣe wá.
Ẹ ilé ẹgbẹ́ alátakò ni mo ti wá.
Ó ṣe ajé kíkẹ́ máa takò yàn lẹ wá mọ̀.
Ẹ fẹ́ tako wọn ni. Àmọ́ opinion tèmi lórí ti ọ̀rọ̀ yẹn ni wípé bàbá ni ò lámòjú kúrò ní òde lámùmọ́ra.
Ìyẹn bàbá tọ́jọ́ kọ fóbìnrin yẹn.
Tó jọkọ fóbìnrin yẹn, torí o ò lè sọ wípé tó bá jọpọ̀ mọ bíbí inú ẹ̀ ni, kò sẹ́ni tẹ́sù ò lè ṣe lóòótọ́, kò sẹ́ni tẹ́sù ò lè ṣe lóòótọ́. Àmọ́ ṣé tó bá jọmọ bíbí inú ẹ̀ ni, ṣó lè ṣe é bẹ́ẹ̀?
Kàn jẹ́ pé àìmọye bàbá náà lákùtì rí pé ọmọ inú ẹ̀ gan ń ṣe bẹ́ẹ̀ Àìmọye láti gbọ́.
Ẹ wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún bẹ́ẹ̀ ni.
Ayé òun ti bàjẹ́.
So òun mo ṣe sọ wípé òun mo ṣe sọ wípé bàbá ló máa gba 99 blame tọ̀dọ̀ tèmi, torí ìyá lè ti jáde, kóun náà ti wá jíjẹ mímu lọ, kó jẹ́ pé òun náà ń gbìyànjú tiẹ̀ níwọ̀nba. Ìyá tóun dẹ̀ ti believe wípé òun ti fi ìfẹ́ ẹ̀, ó ti fi ìfẹ́ lélẹ̀ láàrin bàbá yẹn àtọmọ yẹn pé à kó rí gẹ́gẹ́ bí bàbá ẹ̀.
Òun ló dẹ̀ ń tọ́jú ẹ̀ bọ̀ látọmọ ọdún 4.
Látọmọdún 4. Tó bá ń gbé sá, tó ń sọ pé bóyá kó máa lọ boarding, kó máa ṣe gbá, kó máa ṣàwo, kó tí bàbá tún lè pé ké gbàjarè pé à wọn ò jẹ́ kí kọ́mọ yẹn mọ̀ mí gẹ́gẹ́ bí bàbá. Àìmọye àwọn nǹkan tó jẹ́ wípé ó tó jẹ́ pé ó bàbá yẹn lè wá sọ́ńtà ká tún máa blame ìyá yẹn fún. Ó lè má jẹ́ pé ọmọ, bóyá ọmọ yẹn gan ni bàbá ṣe irú àwọn bàbá, irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ gbọ́ ọmọ ọ̀dọ̀ sílé gan, wọ́n á máa lé ọmọ ọ̀dọ̀ kiri ni.
Àti ẹ̀pẹ́ tó bá ọ̀dọ̀ ni ẹ̀mí yóò tiẹ̀ ṣe dá.
Ṣe irú àwọn bàbá bẹ́ẹ̀ yẹn, kó jẹ́ family kan from nowhere, wọ́n á sì tún máa lé wọn kiri náà ni, torí wọn ò lámójú kúrò, wọn ò dẹ̀ lámúmọ́ra. So lọ́dọ̀ tèmi, ìjìyà ṣe rí àwọn tí wọ́n ń bá bàbá yẹn bẹ̀bẹ̀ ń pé kínní ọ̀rọ̀ Nàìjíríà ń gbà mí, kí Ọlọ́run ọba kó ṣàánú wa. Aláàjì, tá bá ti rí pé nǹkan ò dáa, ntí ò dáa ò dáa ni.
Kò lóko méjì.
Kò lórúkọ méjì. Káwọn kan máa báyọ̀ kan bẹ̀bẹ̀ mọ́ pé kinní, because a fẹ́ kí kinní kó tán lẹ̀. Tẹ́ bá béèyàn kan bẹ̀bẹ̀ lẹ́ni pé à kọ́ síjú àánú wò, kọ́ ṣe kinní kan, ẹlòmíì náà tún máa wá ṣe. Wọ́n á dẹ̀ fìyẹn náà ṣe example pé ẹ ṣẹ̀rán ẹ olúwa mi, mo fẹ́ rán yín létí, ní ọdún kan wọ́n ṣíjú àánú wo èèyàn báyìí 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 tó nírú case báyìí.
Ẹ̀ṣẹ̀ kan náà wọ́n dẹ̀ jọ ṣe.
Ẹ̀jẹ̀ kan náà lọ́dẹ̀ẹ́jọ́ ṣe láti under section kinní kan sí kinní kan, wọ́n á máa quote tí ò yẹ kó máa quote. So àwọn èèyàn kọ́ máa bẹ ẹni tó bá ti ṣẹ̀, tá a mọ̀ wípé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí, ìjìyà ẹ̀ lélẹ̀, ẹ jẹ́ kó lọ fèsì ẹ̀. Wọ́n ti fún ní ọdún 10 lóòótọ́, fine, kó lọ́ọ́ máa fi dáko nínú ọgbà ẹ̀wọ̀n. Ìjìyà tó tọ́ àti tó yẹ fún ni, torí bójọ́mọ 13, bójẹ́ ọmọ ọdún 18, ìkan nǹkan náà ni bí ọmọ ẹ̀ ló ṣe yẹ kó mú ọmọ yẹn, bí ọmọ ẹ̀ ló yẹ kó ṣe mú. Tí tó bá fẹ́ ṣe nǹkan kan, kó pọ̀ sókè rajà, ó yẹ kó pọ̀ sókè rajà ni.
Kó rìn síwájú.
Kó rìn síwájú. Ohun mo ṣe sọ wípé àwọn èèyàn wa kò yẹ kí wọ́n tiẹ̀ gbà rárá, kò yẹ kí wọ́n gbà, kò yẹ kó máa báyàn bẹ̀bẹ̀, kó máa bá wọn bẹ̀bẹ̀ yẹn kò tiẹ̀ yẹ. So àwọn tí wọ́n ń ba bẹ̀bẹ̀ yẹn, so wọ́n jẹ́ ká máa mọ̀ wípé ẹ irú wà bàjẹ́ bẹ́ẹ̀ yẹn, tó bá tún di lọ́la, wọ́n á tún ẹ tẹ́lómi bá tún ṣe, wọ́n á tún jáde, wọ́n á tún bá bẹ̀bẹ̀, wọ́n á tún bá bẹ̀ jọba. So lọ́rọ̀ tèmi, ọdún 10 tó fún yẹn, tó bá lè fi bíi 2 kún, ó lè jẹ́ 12 gẹ́gẹ́, kó lè lọ kọ́ ọgbọ́n tó dáa àti tó yẹ, ó máa better, ó máa better.
Tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ rí ẹ bá wa dá sí o. Àti wàhálà bala àkọ́kọ́ náà tá a nípa ẹ̀ lè sọ méjèèjì papọ̀ tá a bá dórí òtún ọ̀rọ̀ rí o. Lápá ọ̀dọ̀ yín, báwo ló ṣe rí? Ojú wo lè fi wò? So láàrin ìṣẹ́jú díẹ̀, kásáré bá wa ara lé ibi mélòó kan sọ̀rọ̀ kí wọ́n ó tiẹ̀ ti lọ, ó ti lọ. Ẹ mà káàbọ̀ sórí ètò, ẹ pàtàrọ̀.
Àwa nu akúṣẹ́ àtàrọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, mo kí gbogbo ilé o. Ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o.
Mo kí n sà.
Mo dẹ̀ kí DJ Babjé náà.
Ẹ sà.
Ẹ kúṣẹ́ àtàrọ̀. Alhaji, mo kí ẹ̀yin náà kúṣẹ́ ọ̀rọ̀ ṣe ń wá. Mo kí gbogbo àwọn ìyá wa lápapọ̀ o. Mo kí ìyá táyé ṣe, mo dẹ̀ kí senior professor Mama J. Mo wá kí ìyá wa grandma fi bí wọ́n kú ọjọ́ bí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí á ṣe púpọ̀ láyé àti láyè rere o.
Àmín o.
Mo kí yín, mo kí yín o, mo kí yín o. Ẹ̀mí gígùn àtàlàáfíà ọlábàmí fi fún yín, ẹ̀ ní sàárẹ̀ o.
Àmín.
Mo dẹ̀ kí ìyá ẹgbẹ́ wa náà, Àrẹ̀mọ́lẹ́kún of QH Radio. Jíjà lọlé màmá ìyá rere, mo kí yín o pé àkó ọjọ́ mẹ́ta o.
Yes sir.
Àti ìgbóhùn yín lórí rédíò, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ̀rọ̀ o.
Wọ́n máa bá wa sọ.
Àkíyàn o, àkú àṣekù ìnáwó o.
Yes sir.
Ọmọ rere á gbẹ̀yìn gbogbo wa o. Ẹ̀ ní sáré làgbọ́ Ọlọ́run, ẹ̀ ní táwọ́ náà o.
Àmín o. Àmín o, àmín.
Ẹ ti wà lókè, ẹ̀ ní jábọ̀ o.
Àmín o.
Mo kí yín o. Tó pẹ̀lú ètò tẹ́ gbé wá lálẹ́ yìí, ó pàkàṣọ díẹ̀ torí lójú tèmi, tá a bá bẹ́ràn wí, ó yẹ ká tún bẹ́ràn wí náà ni. Lóòótọ́, n tí ò bójúmu tó kú díẹ̀ káàtó ni n tí aláyé yẹn ṣe. Ṣùgbọ́n ìyá náà tó fẹ́ lọ lọ́kọ tó gbé kí lẹ wí?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Now, ìbéèrè tí fẹ́ béèrè ni pé ṣé àti kékeré ni ọmọ yẹn ti wà lọ́dọ̀ bàbá yẹn ni, àbí 13 years old yẹn náà ló gbé lọ lọ́kọ ńbẹ̀?
Ọmọ ọdún 4.
Lọ́mọ yẹn ti wà ńbẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí wá ló wá entice bàbá yẹn lára ọmọ yẹn? Gẹ́gẹ́ bí díje bàbá yẹn ṣe sọ, ó yẹ kó fi 15 years kún 10 yẹn ni.
Ah ah. Ẹ̀yin dájú o.
It is true.
Ọ̀dájú abiyamọ lẹ́yìn o.
Ọmọ tó ìwọ ló rí dàgbà náà, ìwọ ló rí ọmọ yẹn dàgbà. Kí ni ó special lára ọmọ yẹn tó bẹ́ẹ̀?
Òun ló rí dàgbà ni.
Ah, that means pé kọ́mọ yẹn kó tó pé 10, kó tó pé 15, kó tó pé 10 years kan ló ti ń tìka bọ́ ọmọ yẹn lára. Bàbá ní ká fojú wò, kọ́mọ yẹn tó pé 10 years láti máa tìka bọ́ ọmọ yẹn lára náà, because tó lè mọ́mọ́ gbára lé at the age of 13 yẹn láti lẹ̀ wá, ìyá ni ò kọ́ láàkì irú ìyá yẹn kó yẹ kí ẹ̀kan lọ sẹ́wọ̀n. Ó yẹ kí ìyá yẹn kó lè sọ, because kò sí bí ọkọ ẹ ṣe máa wà pẹ̀lú ọmọ ẹnu ilé tí ó bá yẹ kó bá ní ìbalẹ̀ tó lákìyèsí. Ó yẹ kó sense pé foul play kan play lẹ́yìn. Ó yẹ kó rí fìrìfìrì. Ṣùgbọ́n ṣe dá 10 years fún máa, ó yẹ kó dá 5 years fún máa yẹn náà lè fún negligence. Ara kan tá à ń sọ nìyẹn. Nígbà tẹ bá ní kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ lọ́kọ, ẹ máa gbọ́n wèrèwèrè kiri, ẹ máa ṣorí burúkú kiri. Ṣé ẹni tó bí ọmọ yẹn fún sí tó gbọ́mọ ọdún 4 lọ fẹ́ ọkọ mi, ṣé ó ti kú ni? Ṣé tó bá kú, ṣé kò láwọn òbí ni? Tí wàá ẹ bá dáa, tó kò bá tiẹ̀ gbọ́mọ, ṣé àwọn òbí ò ní rí pé àwọn ọmọ yìí o, ọkọ ẹ̀ ló ya wèrè kan gbọ́mọ lọ́wọ́ ẹ̀? Àbí ṣé dandan ni rìmárì gan? Ẹ bá ti bímọ, ẹ gbájúmọ́ṣẹ́ yín, kẹ́ tọ́mọ kọ́mọ yàn. Bọ̀ nítorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Máa yẹn wọ́n ti dẹ́jọ́ fún, bọ̀ ẹ̀wọ̀n yẹn kéré. Honestly speaking, ó kéré. Àní wọ́n á pé ti pé 41 àbí 42, tó bá fún ní 15 sí, so ó ní lọ bí àbí 60 something nìyẹn, àbí 50 something tó bá dé orí àpé wa.
Bẹ́ẹ̀ni.
So ntẹ́mi sọ̀rọ̀ tó wà lẹ́yìn nìyẹn o. Àwọn obìnrin kọ́ máa fara balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́ máa fi ìmọ̀tara ẹni nìkan, òun ló kó bá rúmà yẹn. Tara ẹ̀ nìkan ló mọ̀, kò ro tọmọ mọ́ tiẹ̀, because tó bá ro tọmọ mọ́ tiẹ̀ ni ìwọ tó ń fọ ọmọ tó ti lọ́múláyà lẹ̀ di ọkọ tó wá fẹ́, ó mọ̀ kó nǹkan ló bí. Ó lè gbọ́ ọkùnrin 100% pé irọ́ tọkọ ọkùnrin bá nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, ṣé o lè gbọ́ pẹ̀lú ọmọ tó gbé sọ́dọ̀ ẹ̀ ni? Gbogbo ọkùnrin kọ́ lórí ẹ̀ straight lórí pé wọ́n róbìnrin o tó bọ́ bọ́láyọ̀ obìnrin, gbogbo ọkùnrin kọ́ lórí ẹ̀ straight o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ n tó wù ú wá lòun gbájúmọ́ tọmọ òkan tẹ́mọ̀ sọ pé ó yẹ kóun gan, ó yẹ kó fẹ̀ wọ́n ọdún 5 gbára.
Ok, sóbìnrin náà.
Bẹ́ẹ̀ni.
Yes, ó kẹ́lẹ̀, ó sábẹ́ mọ́ gidi, because ẹ pé òbí fẹ́ kó òbí tó mọ nǹkan tó ń ṣe ni kọ́rọ̀ ẹ̀ tó ti pé oyún wọlé, ó yẹ kó ti rí fìrìfìrì pé a nǹkan tó láàrin bàbá láàrin àwọn méjèèjì yìí kò ń ṣe náà máa pé bàbá sọmọ mọ́ nǹkan míì ti wà bẹ́ẹ̀ lẹ́gbọ̀bìnrin fẹ́ kúrí ẹ̀ pé ni. Bàbá tóun náà kò ní gbélé bẹ́ẹ̀ àdó ọkùnrin mẹ́rin náà ló ń bá sí. So ẹ wò ọ́ lọ́ọ́ ṣáà máa ṣàánú wa kí àwọn obìnrin wa kó wọ́n máa gbé ìkọ̀kọ́ yẹn máa ṣí kiri mọ́ ohun tó ti mọ́ ọ lórí fẹ́ nìkan tó ti bímọ síbẹ̀.
Àmín o.
Ní tó bá tiẹ̀ ṣẹlẹ̀ ń bẹ̀, ó yẹ kẹ́ ṣì lè máa forí rọ ni. Tó bá dé lè forí rọ mọ́ tó bá fẹ́ ṣí kiri, àwọn òbí ọkọ ẹ náà, ọkọ ẹ lóbi nà lọ gbọ́mọ lẹ̀ fún wọn tó kò bá níyà á ṣàní fámìlì.
Ah, Bẹ́ẹ̀ni.
Gbọ́mọ lẹ̀ fún àwọn òbí ọkọ tó bímọ kó lọ fọ́kọ bòmí síbòmí. It's not too much. Gbọ̀gbà tí ìwà wọn náà ò ní dá nílé ọkọ, ìwà wọn ò ní dá nílé ọkọ, kò ní dá sẹ́bí ọkọ. Tó bá wá sí kúrò ẹ̀ ní wá rí bí ọmọ sí ẹ̀ máa jọmọ kiri bí lálọ́bàgì. So ntẹ́mi rí sọ̀rọ̀ tó wà lẹ́yìn ní Aláàjì o.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan-an.
Ẹ ṣeun.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Ọ̀rọ̀ ńlá ni.
Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí. Hello ma.
Yes, sir. Mo fẹ́ dá sí.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ̀ka lẹ́sà. Mo kí màmá ẹgbẹ́ wa Olọ́lí Mama.
Yes.
Mo dẹ̀ kí oní birthday tòní o.
Grandma àfin.
Grandma àfin.
Grandma àfin. Ọdún rẹ̀ a máa bá wa láyé, a máa bá wa láàyè o.
Àmín.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé o.
Àmín o.
First of all, mi ì fẹ́ dá sí ọ̀rọ̀ àwọn politicians ni because nǹkan kan náà ni wọ́n. Secondly, nípa màmá àti ọmọ ọdún 13 pẹ̀lú bàbá náà. Ẹ má bínú sí mi ò pé ọ̀rọ̀ mi ó máa gùn díẹ̀.
Yes ma.
Mi ò mọ̀ bó gbogbo wa, ó dàbí ẹni pé a ka Chinua Achebe, Things Fall Apart.
Things Fall Apart, bẹ́ẹ̀.
Okonkwo àti Obierika. Ọmọdé ni ó ti ń tọ́ Obierika. Nígbà tí wọ́n ní kó lọ pa ọmọ tó ń gbé lọ́dún èèyàn láti kékeré tí kò wá láàánú rárá, tó wá fi pa, ọ̀dájú abiyamọ nìyẹn. Ṣé mọ̀ pé mo ò forgive Okonkwo nínú Chinua Achebe yẹn, Things Fall Apart? Ẹ wá, tó bá jẹ́ pé ń sìn ó mú ọmọ yẹn wá, bóyá bí age 13 yẹn ló ti mú wá, ọ̀rọ̀ máa dùn sọ wípé at least ó ṣẹ̀ bá wọn gbé ni. Bọ̀ bó ṣe lè wò ó rí, téèyàn bá mú ọmọ dàgbà, ó máa kà á mọ́mọ ni, kì í ṣe ẹni tó ń tiẹ̀ ń kọnu sí rárá. Nílùú wa tá à ń gbé yìí, ọmọ queen tó lọ sí odidi Amẹ́ríkà tó lọ bá under age sùn, wọ́n gbogbo entitlement tó ní, Prince, wọ́n yọ Prince kúrò lórí orúkọ ẹ̀, wọ́n sọ di Andrew. Ṣe rí, ó yẹ kí èyí kó kọ́ àwọn ọkùnrin lọ́gbọ́n bí wọ́n ṣe máa ń treat obìnrin. Kò síbi tí ń ṣe ò sí o, bó ṣe wà lóbì náà ló dẹ̀ wà ní gbàǹjà. Yorùbá bọ̀, wọ́n ní ẹni tíjà ò bá ló ń pèrè ẹ̀ lọ́kùnrin.
Ló pèrè
Èmi ò rí obìnrin ẹgbẹ́ mi blame o. Béèyàn bá ṣe rìn mọ́ ló ṣe máa ní experience mọ́. Kí ló mú obìnrin yẹn láti lọ fẹ́ ọkọ mi? Condition ni pé tó ń bá lọ fẹ́ lòmíì, ó máa bò tọ́jú ọmọ. Ọkùnrin yẹn ni kò máa ìtọ́, ọkùnrin ó ní kò máa ìtọ́ tó ṣe ayé ọmọ ọlọ́mọ báyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ síwájú wípé akúkú rí bàbá mi tó ń ṣe é pẹ̀lú ọmọ ẹ̀, gbogbo ẹ̀ ló wà lórí Yọmí tá à ń gbọ́. So ìjìyà 10 years yẹn ó kéré, kí wọ́n bẹ̀rẹ̀ láti 20 years fún so that by the time tó máa fi lo 20 years tó fi roko ọba, orí ẹ̀ á pé wípé èèyàn ọmọ tí wọ́n bá mú dọ́dún èèyàn bí ọmọ èèyàn ni. So tálàtà bá wá ṣerú ẹ̀ fún tí wọ́n rape ẹ̀ níta, ẹnu wo lòún fẹ́ fi sọ̀rọ̀ láti gbìjà ọmọ yẹn?
Ló fẹ́ fi sọ̀rọ̀.
Ọmọ tí wọ́n mú dọ́dún èèyàn láti kékeré, ọmọ 4 years, ẹ wò bílé ayé ṣe rí. Contribution ti tèmi tí mo fẹ́ sọ ní gbọ́, torí pé tí n bá ní kí n máa sọ̀rọ̀ nípa gbogbo yìí tá a ti gbọ́, ẹ̀rù táwọn ọkùnrin ń ṣe Á báyàn pé ṣé yìí tún ṣẹlẹ̀, kò sóhun nǹkan tuntun lábẹ́ ọ̀run. Kò ju nǹkan tèmi fẹ́ sọ nípa ọ̀rọ̀ náà lọ sà.
Ẹ ṣeun ma.
Thank you, sir.
Ẹ ṣeun ma. Ẹ káàbọ̀ sórí ètò náà.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Ẹ rí i pé
Ọ̀rọ̀ ni.
bó ṣe rí ní apá ọ̀dọ̀ oníkálukú,
Bẹ́ẹ̀ni.
òun náà ni wọ́n ṣe ń mú wá. Òun la fi máa sọ pé n tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ni yóò kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé Mr. Azeez náà ò try láti wọlé. Àwọn òde kì í fẹ́ gba táìmù náà ní problem tí wọ́n ní.
Àwọn kì í gba táìmù.
Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí mọ́mí wa sọ, Mrs. Fatima Aliu, àti ìtẹ́lẹ̀gbàgbà sọ?
Ọ̀rọ̀ tí wọ́n sọ.
Ẹ pé yàtọ̀ díẹ̀ wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí wọ́n sọ, Aláàjì, ọ̀rọ̀ àgbàlagbà tó jẹ́ wípé àwọn náà ti rí ìrírí ni mọ́mí wa yìí sọ. Gẹ́gẹ́ bí abiyamọ tó dẹ̀ jẹ́, wọ́n jẹ́ ká mọ̀ pé.
Àlàyé ẹ̀dá adé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀kú ètò sà.
Ẹ dákun, mi ìfẹ́ lónú táìmù yín torí ẹ̀ kí n gba táìmù púpọ̀.
Ẹ mo ti ẹ má bí mi gàn fẹ́ gba táìmù.
Àbí?
Mo kí àwọn arọ́ba má jẹ. Ọlọ́run bá sọ bá wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó dé lọ.
Àmì Ọlọ́run.
Ayé bọ̀bọ̀.
Mo kí yín.
Ayé bọ̀bọ̀, ẹ lọ dínà. Aláàjì sọ fún yín ní first program pé pàdé yín ẹ lọ fẹ́ máa dínà ẹ̀ ní àbí? Àwọn yẹn má wọrí.
Ah, ah.
Ẹ̀yin méjèèjì wa ń tì mí síra yín.
Ẹ Ṣe ń gbọ́?
Síbẹ̀ náà lẹ láìkì mi tó ni. Ẹ̀yin méjèèjì jọ ń kílèmù mi àbí? Ọ̀yá kẹ́nìkan mú mi kí n
Ó dà, èmi mú yín, èmi mú yín.
Kẹ́nìkan mú mi, kẹ́nìkan lónìí mi. Pé permanent mo wà lọ́dọ̀ ẹnìkan, mo wà lọ́dọ̀ ẹnìkan.
Bẹ́ẹ̀.
Aláàjì, ẹ kú ètò sà.
Yes sir.
Ẹ káàbọ̀.
Mo tó ti pẹ́ tí mo ti wọrí ètò, ó ti pẹ́ tí mo ti kí àlọ́límọ̀ mi wá. Wọ́n kú náwó ọjọ́, kọ́lọ́n kó má jẹ́ ká máa rí irú ẹ̀ ń tẹ̀lé ń tẹ̀lé. Tàbá dẹ̀ máa rí kó máa jẹ́ àwọn àgbàlagbà wa báyìí.
Àmín.
Kọ́lọ́n kó dẹ̀ bu àṣírí mú.
Àmín.
Prógámù wa títí ń bọ̀ lọ́nà October, kọ́lọ́n kó bá a fi sí nírọ̀rùn. Gbogbo ibi tá a fọkàn orí sí, kọ́lọ́n kó já síbẹ̀.
Àmín o.
Ibi tá a fọkàn sí náà, Ọlọ́run ọmọ bí ó ṣe ṣe tí ó fi já síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́n kó bá a sí nírọ̀rùn. Títí bá a jẹ́ ìbí aláàjì. Ẹ bá lọ fowó àtọmọdé mi lẹ́nu, àlùmọ́jìrì ni mí o. Ẹ rí prógámù tẹ gbé wá máa yẹn, kí n bẹ̀rẹ̀ látòrí máa wèrè yẹn. Kò yẹ ń fún àwọn tó dá ẹjọ́ yẹn náà wẹ́. A ti mọ̀ pé ìdájọ́ Nàìjíríà sá bọ́lọ́run ti ní wọ́n máa rí nìyẹn. Báwo náà ṣe máa dá ọdún 10? Ṣé ẹni tẹ́ kó ọdún 10 yẹn sì yẹn túmọ̀ pé Nàìjíríà prison ọ̀nà ẹ̀ ọ́ prison generally, wọ́n á ní 8 hours tó fi sùn kò sí lára ọjọ́ o. A máa lọ bí 16 hours náà calculate ẹ o. Wọ́n á fi 16 hours calculate ètò ìsìn nígbà tí wọ́n máa fi pé ọdún 10 yẹn, bóyá bí ọdún 6, ọdún 7 ni ó lò. Tó o ṣe yẹn náà gbọ́dọ̀ wá pọ́n fún ní bí 100 years ìsìn, àti mọ̀ pé nígbà tí wọ́n bá yọ bóyá gbogbo 8 hours àbí 6 hours náà làwọn fi ń sùn ní prison. Nígbà wọn bá yọ, bóyá Ọlọ́run ó jẹ́ bí 80 years yẹn, ó kú sí bóyá bí 50 years, á lè kú sọ̀hún torí kò ní wúlò kankan tó ń ṣe ń gbòòrò. Ìyẹn bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀. Kí n kàn sáré sọ díẹ̀ nípa first program torí ẹ̀ pé kò sásìkò aláàjì. Ẹ̀rí first program yẹn, ọlá pé ààyè ni. Rẹ̀ mo kí grandma àfin, happy birthday. Kọ́ má bínú pé kí mo bá ayé bọ̀bọ̀ àti díje rajé, mo bá wọn bẹ̀bẹ̀. Torí bóyá àwọn bá tẹ̀ fẹ́mi náà ní nǹkan birthday táyé màmá bá fún wọn bọ̀. Kọ́ má bínú. Àṣèyí sàmọ́dún.
Àmín o.
Ẹ̀mí wọn á gùn nínú owó, nínú ọlá.
Àmín.
Á dẹ̀ máa rí wọn bá pẹ̀lú gbọ́ Ọlọ́run.
Àmín.
Ìyẹn lórí màmá wa tó ṣe birthday. Ṣé ẹ rí Adeleke, ó kàn ń jàporó ni, ó ń jàporó ni. Torí ọ̀rọ̀ election, ọ̀rọ̀ politics ní Nàìjíríà, sometime àwọn olóṣèlú ò sí pìtì náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà lọ́ọ̀dọ́ tó pẹ̀jọ́ bọ̀. Òun ní òlé àwọn láti dúró sórí ilé rẹ̀ ló ń dà rẹ̀ láàmú. Tẹ̀tọ́ pé ó dúró sórí ilé rẹ̀ tí ó máa lọ disturb Tinubu ní Àbújá pé òun ó sójú rẹ̀ sí ni. Ojú ìjà yẹn kò bá hàn dáadáa kí ó lè pe ẹjẹ́ àjọjà.
Nígbà tí Mákindé dúró sórí tiẹ̀ ti pé a máa dàrú fúnra wa, wèrè la máa wèrè ẹ anybody ti mọ̀ pé tó à ń jọ ń jà ni. Bọ̀ ìwọ ò ń lọ yóò lọ Ìbàdàn, ó ń lọ gbá ńlá o dúró síbì kan ká mọ̀ pé ibi tó dúró sí ni. Tinubu ò ní gbogbo àwọn support ẹ̀ because bí Tinubu ṣe wà yẹn, anybody tó bá ń rìn náà méjèèjì náà ló máa ṣiṣẹ́ fún Tinubu ní next election. So èyí tó tún lọ sọ lẹ́ni yẹn sì pé ẹ kí free election làwọn, free fair election làwọn fẹ́. Wọn ò lórí free fair election kankan lọ́sùn State, in fact Nàìjíríà lọ́wọ́ ìgbẹ́nbó la fẹ́ rí free fair election.
Nígbà tó ń wọlé ní last governorship election, ṣé free and fair náà ṣe fún un táwọn Arẹ́gbẹ́ ṣe fún un tó ń fi wọlé?
Free and fair ni. I remember iwájú báràkì ni mo ti dìbò pẹ̀lú wheelchair mi ní 2023.
Wọ́n dìbò ní Ẹdẹ North and East di 11 p.m. lálẹ́.
Níwájú bí tí mo ti dìbò níwájú báràkì, kí ṣọ́ọ̀kì Peter Obi lọ wọlé. Bó ti jẹ́ níwájú báràkì tó, àwọn àmì ò jáde sí wa, kò free ẹ̀ fi ẹ̀ kankan. Peter Obi ló dẹ̀ wọlé. Ṣé Peter ọmọ Peter Obi ti wọlé náà tó gbogbo àwọn tá a dìbò fún, àwọn tá a ẹni tá a dìbò fún gbà yẹn, bóyá mẹ́rin ni. The rest ní polling unit mi, they were about 220 something ní polling unit tí mo ti dìbò. Àwa tá a jẹ́ APC mẹ́rin, PDP ẹyọ kan. Òun ní Labour Party ní almost 190 something, 180 something ní Labour Party níbẹ̀. Ẹ mo wà ń bẹ̀ ni mo rí ohun tó ń ṣẹlẹ̀. Ìgbà tí Peter Obi ọ̀bọ̀ ta kọ̀ máa sọ so ẹni kó sọ pé bò Lagos State is not free and fair, ṣèbí ohun tó ń sọ ní bó fair. Bọ́ọ̀lù àwọn olóṣèlú bá ti ń gbà mí nìyẹn. Téèyàn bá rí àti journalist bẹ́ẹ̀ ti wà journalist yẹn, tẹ́ bá wá ní gbà election, ẹ lọ kọ́ free election, kẹ́ lọ bí tí àwọn Labour bá wà, àwọn bí tí APC bá wà, ẹ máa rí i pé àwọn bíbù yìí kàn tẹra wọn ni. And again, ohun táwọn yẹn bá fẹ́ gbọ́ gẹ́gẹ́ bí program tá a ṣe last bóyá bí 2-3 weeks ago pé àwọn yẹn, àwọn lórí wa yẹn, they were very yẹ ká irú ìró nìdánwò èèyàn gidi tó bá fẹ́ jáde láàrin wọn gan ló yẹ ká identify. Ok, ìyẹn bẹ́ẹ̀ yẹn lórí ọ̀rọ̀ tí ẹ̀ǹkù Adélékè, kó múra ni o. Tí ó bá sóhun ọ̀kẹ́ dáadáa, Aláàjì, sẹ́ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Tí ó bá sóhun ọ̀kẹ́ dáadáa, Aláàjì, I like ẹ o. Tèmi personally mọ anybody o, èmi like ẹ pé kó wọlé second time, but wàláhì, tí ó bá sóhun ọ̀kẹ́ dáadáa, kò lè wọ̀n kankan. Kò lè wọlé because ẹlẹ́sìn tí a bá wo bó ṣe wà lọ́wọ́ yìí, 48-52 ni, 52 Adeleke, 48 ní APC ni bó ṣe wà lẹ̀ lọ́wọ́ yìí.
Ẹ tún ti bẹ̀rẹ̀.
Ó lè dọ̀la wà láì.
Ẹ tún ti bẹ̀rẹ̀.
I'm telling you, ó lè dọ̀la kó di 50-50, tó bá tún máa di bí ọ̀tún la báyìí, kó tún di 45, kó di 55 APC. Ẹ máa wo, ẹ jẹ́ kó di bóyá bí next week tẹ́lẹ̀ ṣe bá kú bí ẹ rí màá tún pìdí tiẹ̀ káwá wò tẹ́lẹ̀ ṣe yẹn bá jáde. Bọ́ bó ṣe wà yìí, 48-52 ni. Kádélékè múra gidi ni. Fọ́ọ̀ tó kù tí APC lé tí wọ́n máa fi bá tó máa fi di 50 before election yẹn, kó ṣiṣẹ́ gidi gan ni o. It's not that èmi like ẹ̀ nọ́mbà pé no àti nọ́mbà pé kó win, because APC náà kí ni ètò lóun bọ̀ náà, kí ni kí la kí ni ó sì fún ọ. So lórí Wike tí yẹ tẹ́ fẹ́ máa ẹ fi Wike lẹ̀. Wike fún rẹ̀ àgárẹ́dì ni. Ẹ̀ẹ̀kan ní òní candidate ní PDP. Wike kíbi Wike wọ́n ní candidate o, ṣùgbọ́n ní Rivers State àwọn ò ní candidate ní PDP fún president. Ṣùgbọ́n PDP ní Àbújá àwọn ní candidate. Ẹ bá lọ study, ẹ bá lọ gbọ́ media chat rẹ̀ àárọ̀ yìí. So òun ń ṣe ohun tó ń sọ fún wa ni pé business agreement is agreement lòun àti bàbá Tinubu. So anybody ò ṣe kínní. Bàbá Tinubu náà dẹ̀ ní ìgbà tó ti mọ̀ pé Jonathan lè fẹ́ di wàhálà gan jẹ́pẹ́ sí lọ́rùn ẹni pé wọ́n ti ṣe close door meeting fún láàrin ara wọn lẹ́nu. Àlàyé gbójú bẹ́ẹ̀ mẹ́rin ti gbójú so má wàá da yẹ̀pẹ̀ sínú gàrí wa. Àwọn yẹn ti mọ̀ bí wọ́n sì yanjú ara wọn, kò nídìí ká dá sí tiwọn yẹn. Ìyẹn bẹ́ẹ̀ yẹn torí time. Ṣé ẹ rí Alhaji Oríyọmí ẹ ọ ó disclose ìyàwó ẹ, kò disclose family ẹ. A lè blame àwọn tó ń sọ. Àwa náà ta lè sọ pé bí òfin disclose ẹ náà da àwa gan alright tán, 50-50 lájọ gbá. Kò sí ohun tó burú bí kẹ́ni tó fẹ́ contest as a governor kó sọ pé ẹni báyìí níyàwó mi, but nǹkan tèmi rí bẹ̀ ni pé Aláàjì tó bá win, Ọlọ́run jẹ́ kó win. Ẹni àwọn tó sọ̀ fún pé yóò ṣe dáadáa ni.
Tó bá rí àjọba gbà, there is a governor na, at least be two governor nílé ní Nàìjíríà, wọn ò níyàwó rárá náà. Though they claim father, but wọn ò níyàwó. Ẹni tó níyàwó sáà bímọ, kò lọ́mọ out of them. So ṣé wọn àlẹ́ àwọn méjì nínú àwọn méjì sáà ń try, wọ́n ń try ní state wọn. Ṣé dandan ni kéèyàn tún ní pé ẹ ọmọ mi ní ìyàwó mi ni? Iṣẹ́ tí Alhaji Oríyọmí dẹ̀ gbé dání tẹ́lẹ̀, tàbá máa dì sí fara lókù, kò wọ́ ti kó ibi tí Nàìjíríà dé. Nàìjíríà kò sì kí ọ̀dẹ́ bí kó tó ìyàwó kó tó family ẹ̀. Ọ̀sán kan kan lẹ́ẹ̀kan gbọ́ pé nǹkan kan dáadáa ṣẹlẹ̀ sí wọn, kọ́lọ́n jẹ́ dáadáa ó ṣẹlẹ̀ sáwọn family Alhaji.
Àmì o.
Alhaji ò bá ò bá tó bá dàsìkò yìí torí election tí wọ́n wá fi ń disturb Alhaji, tí wọ́n máa láwọn ò mọ̀ yìí pé Alhaji tó ṣàdẹ́nìjà àwọn àbùkù láti lọ bẹ́ẹ̀ ìyẹn bẹ́ẹ̀ lórí Alhaji àní wọ́n bẹ́ẹ̀ ń wọ́ọ̀rì wọn ni pé wọ́n ti mọ̀ pé bí géèmù yẹn ti wà ń lẹ̀, wọ́n ti mọ̀ pé bí géèmù yẹn ti wà ń lẹ̀, à kọ́nà má mú wa ní o. Ó sì sún ọ lẹ̀ ó sún ọ lẹ̀ bá láàyè o, torí gbogbo ibi tí wọ́n ti lè gbá géèmù bóde APC and APM, PDP, gbogbo ibi tí wọ́n ti lè gbá géèmù wọn, Aláàjì ti lọ rún wọn. Wọ́n bẹ̀. Tó bá jẹ́ pé bí mo ṣe ń wo news yẹn o, irú ẹni tí wọ́n mú ní Òkè Ògùn fún vice yẹn náà sì ó ti kọ́kọ́ ba, ó ti kọ́kọ́ APC ní Òkè Ògùn bẹ́ẹ̀ yẹn, because mi ò mọ àwọn tí ń predict game yẹn fún Oríyọmí lọ́wọ́ yìí tí wọ́n fi ń get it right. Bí wọ́n ti lọ mú vice yẹn lókè Ògùn yẹn, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni o, bí mo ṣe rí news yẹn o, bí mo ṣe gbọ́ o, mo ṣe bá news mi o.
Ah, èmi rò bí wá pé Ìṣẹ́yìn ni Alhaji Oríyọmí ti lọ mú vice deputy governor.
Mi ò, ẹnu tèmi kọ́ lẹ́yìn tí gbọ́ yẹn. tí wọ́n pè mí pè ní lẹ́yìn bá sọ frankly, ó dá yín lójú.
Ah, ọ̀dà. Èmi ò sọ frankly o, mo ní mo rò pé, mi ò sọ pé bẹ́ẹ̀ o.
Ẹrù òkè ẹ̀hẹ́ wọ́n á yẹ kí ọ̀dọ̀ òkè wọ́n á yẹ kí ẹ ṣe ìròyìn yẹn náà lẹ́yìn àti DJ Bàjẹ́ ìjọ rò.
Lájọ rò ẹ̀ ẹ́.
Mi ì rò nǹkan kan.
Wọ́n get it right, I'm telling you, one of the joker of the game yẹn tó lè mú wọn tó get Òkè Ògùn, because Ìbàràpá yẹn kò, Ìbàràpá ò fi gbogbo ara, kò fi gbogbo ara sùọ̀ fún wọn. Mi tí ì rí sí àárín yẹn bó ti ba ẹ àdè máa sí àárín, a máa wọ bẹ̀ yẹn náà pẹ̀lú gbọ́ Ọlọ́run. a máa rẹ́ yẹn wọ bẹ̀ tí wọ́n bá mi bẹ̀ yẹn.
Ah, ó sure. It's sure for you.
Ṣé wàá rí lórí ọ̀rọ̀ sá?
Àwọn sure fún yín náà.
Ó sùọ̀ fún Ọlọ́run ló sùọ̀ fún.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí lórí ọ̀rọ̀ ẹ̀rí gùdùgùdù tó lọ ilé ẹjọ́, ọmọ àtìrò ni ìta ló fẹ́ gbọ́. Kò sí ẹ̀ka fún ilé ẹjọ́ tó lọ, kò sí ẹ̀ka fún ilé ẹjọ́ tó lọ. Ó kàn fẹ́ gba change ni. Ó gbé Accord lọ court, ó gbé INEC lọ. Ṣe kọ́kọ́ rí case ẹ̀? Accord méjì, ọ̀nà méjì wọ́n lè gbà mú candidate: direct or primary, I mean consensus or primary or indirect primary, direct primary. Now orí ọwọ́ tó máa dó sí court, consensus ni wọ́n fún Oríyọmí. Tóun bá ń kí ó wá sí primary, ok, àìwá primary rẹ̀ at not at of anybody pa fẹ́ sí primary. Consensus la agreement ìdájọ́.
Agreement, ok.
INEC máa ní kí ló kàn ń pẹ̀lú ọ̀rọ̀ ẹgbẹ́, ẹni ẹgbẹ́ bá mú wá fóun ni. Ìyẹn lórí ìyẹn kò bẹ́ẹ̀ tó ọkọ̀ tó ti lọ ní Gudugudu ń tẹ́wọ́ sí kọ́lọ́hún jó gudu.
Tó ti lọ.
Tí ẹ rí ọkùnrin Mákindé, Ayọ̀mí Oyinlọ́lá àti àwọn tí wọ́n jọ lọ́dọ̀ Ọbásanjọ́, wọ́n sì ń waste time torí Ọbásanjọ́ bàbá ẹ̀bọ̀ra òkọ́lọ́ ń jẹ́mi ogun.
Àmín.
Bí yẹn gbé wọn dàálẹ̀ ńgbà Peter Obi ni bàbá ó sì ká má dì sí ara wa. Bàbá ò ní ti Àtíkù, bàbá tún ti ń kọ̀wé mi lọ́wọ́, ìwé mi lọ́wọ́ sí tí wọ́n fi báyé Àtíkù jẹ́ ńgbẹ̀lẹ́sẹ̀ ọba èdè ẹ̀ máa wò ìwé yẹn ó sì jáde.
Bàbá ti ń kọ́ o.
Wọ́n ti fẹnu ẹnu sọ bàbá. Àti pàṣẹ vice president tó ń jáde pé bàbá ti ń kọ̀wé kan lọ́wọ́ nìyẹn. Bàbá dẹ̀ ká àti right and cat ni wọ́n.
Ah, bàbá tó ṣe interview fún, bàbá tó ṣe interview fún tó sọ pé òun regret pé òun lo Àtíkù fún vice president òun, tó tún sọ recently.
Òun mu sẹ́ni ohun tó bàbá yẹn, ohun tó ń ṣe tiẹ̀ ni pé bàbá lè pa àfikàbáyé ẹ̀jẹ̀ òun ni Ṣèyí ń ṣe. Iwájú ṣe báwọn àti ìbúwọn àtàwọn Wike yìí náà lọ́jọ́ support ti Tinubu ọ̀hún ní 2023. Ó sì wá di pé ẹni tó ló fẹ́ gba mínísítà fún Arápájà, tó ló fẹ́ gba mínísítà fún, tí bàbá wò pé ẹni tó fẹ́ fún ní mínísítà yìí Ọmọ eléyìí ojú rẹ̀ òjòjú ìjà ńlá sẹni tí ò lè betray rẹ̀. But ó believe pé Tinubu ò lọ́pọlọ. At the end of the day, kí ló wá ṣẹlẹ̀ sárápájà náà sí? Ṣé ohun tí Tinubu wá sọ fún pé lọ mẹ́lòmíì wá tí kò wá padà ṣẹlẹ̀?
Ó padà ṣẹlẹ̀ báyìí.
Káàsùn pé yẹn fún ní káàsùn pé Tinubu agree òkè ó fún yẹn náà ní mínísítà. Ṣé mọ̀ pé irú rẹ̀ yẹn ó pọ́sì kó lọ ra kó jẹ́ pé òun náà padà gẹ́ẹ̀tì tíkẹ́ẹ̀tì APC lé nísìn mọ ẹni tó gẹ̀ẹ́tì ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
But sometimes Tinubu bàbá ńlá politician ni, tó yẹ pé ọ̀rọ̀ rẹ̀ gan ó difficult díẹ̀ láti predict. Òun ni tẹ́rí alájídé wa sọ̀rọ̀ nípa àwọn ọba kan tí wọ́n ń mú àmúlùmálà, tí wọ́n ń dẹ̀sìn papọ̀ másà, tí wọ́n ń believe pé àwọn làwọn ní gbọ́jú àwọn afáàlẹ́ àwọn ọ̀nà àwọn da eégún inú àwọn ìlú àwọn nù.
A dárúkọ ẹnìkan kan.
Sẹ́mi náà àwọn ọba kan. Gbàtí mo láwọn kan ọ̀rọ̀ bá gbé náà lẹ́ẹ̀kan sí mo dárúkọ wọn ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ dárúkọ, ẹ̀ dárúkọ.
Àwọn tó ìgbé ni wọ́n ṣàdúrà pé Ọlọ́run aláìpẹ́ àwọn ìjọba náà mi ì dárúkọ, èmi náà dárúkọ anybody. Jẹ́rí gbogbo ẹ̀ àlùwàlá ológbò ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó di believe pé táwọn bá ti wọ jàlábíà làwọn ti ṣẹ̀sìn.
Àbí.
Jàlá gbogbo àrùn 250,000 yẹn náírà náà, 300,000, sẹ́ni tí ò tí ì jẹun Nàìjíríà tí ò bá ti rí jàlábíà wọ̀ tí kò lẹ́sìn.
Àbí, àbí o.
Ẹni tí ò bá gé kò lẹ́sìn. Àwọn tó dẹ̀ láyé ẹ̀sìn àwọn ti da gbogbo gbá ilé àwọn ọ̀nà, àwọn ti da owó ilé àwọn, èbí wọn ló lẹ̀kẹ̀, èbí wọn ń wá gbádá. Kọ́tọ́rọ̀ ẹ̀sìn tí mo ló ti wá jẹ́, but kákan fi gbogbo ẹ lẹ̀, ká fi wọ́n sílẹ̀, because ohun táwọn yẹn bá fẹ́ gbọ́ làwọn olórí wọn fẹ́ máa sọ ń sìn.
Bẹ́ẹ̀ni.
But a ní láti educate àwọn wa ni pé gbogbo ohun táwọn ẹni yìí ń sọ yìí, ohun tó fẹ́ kẹ́ ẹ gbọ́ ni wọ́n ń sọ. They are one 90% of it, they are not realities. Kò wá reality, because tí o bá yẹ pé ohun táwọn yẹn fẹ́ gbọ́, ṣé Oríyọmí for the past 15 years kàbù kéré bẹ́ẹ̀ tó fi ṣe program, ṣé wọn mọ̀ pé kò disclose identity family ẹ̀?
Àbí o.
Bọ̀ torí pẹ́lẹ́sọ̀ dé sí Ni wọ́n wá bẹ́ẹ̀ wọ́n sẹ̀ níbo níyàwó àti family ẹ̀ wà.
Ẹ wá ń béèrè ìyàwó.
What of àwọn tó wà ní governor sí láti gbà wọn ti di governor, àwọn ọmọ wọn wà lamẹ́ríkà, wọ́n lọ wo Man U, tó bá fẹ́ lọ wo Man U ní, tó bá fẹ́ lọ wo Arsenal dáadáa àbí Man U tiẹ̀ ní wọ́n ni àwọn ọmọ láti Amẹ́ríkà wọn á fly wá bá wọn ní England láti wá wo match Man U. Ṣé irú yẹn kò yẹ kó ní wọn pé eléyìí gan wọ́n sì jẹ́ni tí ò níyàwó, ẹni tá àmọ̀ ìyàwó àti bàbá àti family ẹ̀ gan lọ, because yẹn bá wọlé ó ti fi hàn sí pé àwọn ọmọ àtìyàwó rẹ̀ gan kò lè máa fi wọ́n láwa lójú. Sẹ́mi tó yẹ pé sometimes ànílò tá a ti wo bọ́ọ̀ ₦300 ní field center tí wọ́n kan wá kó ọmọ àtìyàwó Nàìjíríà àti ìkan láti Amẹ́ríkà.
Ẹ kó wọn fly. Ká lọ wo match, ká lọ wo live match.
So ṣe lọ́pọ̀lọ́ ohun táwọn yẹn fẹ́ gbọ́ làwọn lórí yẹn ni wọ́n fẹ́ máa fi sọ. Ọlọ́run dẹ̀ ṣeun, ìgbà tí wọ́n believe pé ẹ káwọn máa pè ní rẹ́díónìk ní ó dùn àwa àwa tiẹ̀, wọ́n mọ̀ pé báwo làwọn Yorùbá ti máa ń pòwe pé òbú mi orúkọ tó fún mi yẹn gan-an iyì ló jẹ́. Àwa gán ti sọ́ di rẹ́díónìk mọ́ wọn lọ́wọ́. Àwọn fúnra wọn inú wa tó ń bí wọn pé àwọn ní àwọn pè rẹ́díónìk olórí burúkú, àwọn tẹ̀lé olórí burúkú, àwa kọ́ báwa fáǹsì ẹ̀ olóríire, àwa náà tó wá ń pè rẹ́díónìk, òun náà tó ń pè rẹ́díónìk. Ókè, kí ni wọ́n fẹ́ ká ṣe? Nígbà táwọn kan pè ìyàwó Tinubu lẹ́yìn alákàrà, nígbà Tinubu fẹ́ bà tiwọn jẹ́, mò ń gẹ́ dé program, kò sọ pé first lady màmá alákàrà.
Màmá, bẹ́ẹ̀ni.
Màmá alákàrà.
Bẹ́ẹ̀ni.
Inú ọ̀ma bí wọn kò jù bẹ́ẹ̀ lọ. Kò sí ohun tẹ́nì kankan lè fi ọ̀rọ̀ election tó, especially tọ̀yọ́ state yẹn. Àwọn fúnra wọn ti rí i pé ó fẹ́ pàkàṣọ máa lọ, Ọlọ́run ó dẹ̀ jẹ́ pàkàṣọ jálẹ̀ ni, because téèyàn bá rẹ́ni tó lè try níwọ̀n, kódà wọ́n bá jẹ́ Ọ̀yọ́ state gan, kó jẹ́ state mi lára ẹnìkan tó yẹ pé ó fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, táyẹn dẹ̀ rojú jà pé àti eléyìí yọ manage, kò sóhun tó burú bí ká support ẹ̀, because gba tó wà lẹ́yìn náà, kíni wúlò wọn? Kíni wúlò wọn? Àwọn gudugudu lèmi bẹ́ẹ̀ lèmi dẹ̀ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, kò sí ni appointment sí pọ̀ lẹ́ o. Tó bá lè support Alájì, kò sí tó burú bẹ́ẹ̀. Tó bá ń wí, at least wọ́n á ráyè lára àwọn ọmọ wọn tó wá gbé àpá fọmọ yìí ní speaker. Kí ló wà ń bẹ̀? Lóòótọ́, àwọn tó play game fàlájì, Ọlọ́run bá san wọ́n lẹ́san rí, torí pé Alájì náà try ká má tanra wa jẹ. Ẹni afún ní pálọ̀ ni ẹni arẹ́ta ní ayá ní pálọ̀ wà lò, tó sì gba yàrá, tó gba room, tó gba two bedroom flat mọ́ ẹ̀ lọ́wọ́. Ẹ má jẹ́ àtàrà wa jẹ, kò yí sí o. Àrọ́ kan láńlọ́ọ̀dù o, àrọ́ kan láńlọ́ọ̀dù o.
Torí lára àwọn tí ara àwọn èèyàn àwọn aláàjì lọ gba senate mọ́ wọn lọ́wọ́ ní east, ní side ọ̀dọ̀ wọn o. Òun lọ gba assembly mọ́ wọn lọ́wọ́ o. Lára àwọn èèyàn àwọn gudugudu àtàwọn ìyá àti bí ní ìyá àwọn ìyá jaja, wọn ò rí, wọn ò fi bẹ́ẹ̀ rí nǹkan kan gbà ní gbogbo most of àpamọ́ ẹbí márùn tó wà ńlẹ̀ o. Ṣé tọ́ba jáwa náà ṣe àníjàporó? Kìí dẹ̀ ṣe pé déédéé là àwọn tó dẹ̀ fún wọn láti national náà wọn ò gọ̀. Wọ́n ti mọ̀ pé àwọn táwọn lè fún tí ó ṣiṣẹ́ tálájú òfin wí nìyẹn. Tó torí time mi ìfẹ́ gbà sìkò, ẹ̀wọ̀n pé mi ò láì máa waste.
Ayẹ̀ tiẹ̀ tí ìlú 1 minute.
Ah no, ah, èmi tí mo ti lo 19 minutes wo ni mi tí lo wa bẹ̀rẹ̀ máa wáìnì mi ni.
Ah, wine.
No, yìí tẹ́ sọ ni pé torí àsìkò ẹ tí fẹ́ gbàsìkò gbogbo ọ̀tẹ́ sọ ní kò tí ì tó ìṣẹ́jú 3.
Inú 12 point eight eight tí mo rí sọ tí mo sáré sọ yẹn, ẹ rí pé mo sáré sọ.
Ẹ nínú 12 odd.
Kó mẹ́rin.
Ok.
Ẹ sì ti lo 20 minutes, 20 minutes pé 20 minutes yẹ ti pé already. A fún yín 20 minutes mi sí. Ẹ̀já lọlé ayé gbẹ̀ngbẹ̀.
A kí gbogbo ilé pé láti àtàárọ̀ títí di àkókò ìwúwẹ́ ẹni tí ẹ bá dá sí àtẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ wa náà níbi kíbi tí ẹ bá ti ń gbọ́, àtẹ̀yìn tí mo padà lórí YouTube la kí pé ẹ ṣe o lẹ́ẹ̀kan sí.
Ẹ bá ní ẹ̀wò tí Mr. Adesola wálé.
A kí grandma àfin pé wọn kú ọjọ́ ìbí ọjọ́ tòní o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́sẹ̀ gbogbo tó ń dùn wọ́n yín nínú èṣù ní dìbàjẹ́ kò ní dìbàjẹ́ mọ́ yín lọ́wọ́ láṣẹ ìgbà láti lè ṣe kí ojú dá kí lẹ́ẹ̀kan sí pé ẹ ṣeun o ní gbogbo ìgbà, ẹ ṣeun ọjọ́ gbogbo àti owó káfíńkà panu tẹ́ tó fún wa, ojú òní tí yín láṣẹ Èdùmàrè.
Àtòwò kábù ni.
Àtòwò àkú wọn ní kábù yín àti gbogbo tí ẹ ṣàdúpẹ́ o. Ibi làwọn gbà lọlé, àdúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí ẹ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbádùn wa lórí ètò tẹ̀ ń dẹ fífẹ́ tẹ̀ fi ń tẹ̀lé wa, ẹ ṣeun ní gbogbo ìgbà, ojú òní tí yín. Apá bíi láwọn gbà lọlé lẹ́ẹ̀kan sí ẹ bí n bọ́lá gbájú lórúkọ tèmi tí wọ́n mọ̀ sí àyè bọ̀bọ̀ ká máa kí wáyé pé àwọn tó ń dojú kù eré o, eré kàbìtì.
Eré kàbìtì. Méjì bàbá.
Ah, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa dá sétò pátápátá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ wa lórí rédíò. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ṣì máa wo lórí YouTube pátápátá. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ girama àfin ẹ ìgbà ọdún ọdún kan ní lágbára Elédùmarè. Ẹ ìkíní kan ò ní ṣe yín, ẹ ìkọ̀kan ò ní ṣe àwọn ọmọ yín, ìkọ̀kan ò dẹ̀ ní ṣe àwọn ọmọ ọmọ yín lágbára Èdùmàrè. Ọwọ́ ọwọ́ òkè òkè lọ ní ọwọ́ afúnni ń gbé òkè òkè lẹ́ máa máa lọ màmá. Ẹ ti ṣọdún yìí, ẹ ṣe mí sí lágbára Elédùmarè, nínú ìfọ̀kànbalẹ̀, nínú ayọ̀, nínú gbogbo nǹkan tó dára lágbára Elédùmarè. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa, lẹ́ẹ̀kan sí àtúnkìyìn o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.